Ẹ kú dédé ìwòyí o. Èyí ni ìròyìn ní ṣókí tí ó dé sí etígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ Èjèèjì Tẹlifíṣọ̀n. Orúkọ tèmi ni Lawal Khadijat. Ààrẹ orílẹ̀-èdè yìí ti pàrọwà sí gbogbo ọ̀dọ́ kí wọ́n ṣe jẹ́jẹ́ ní àsìkò ìdìbò gómìnà tí ó ń lọ lọ́wọ́. Ẹ̀wẹ̀, àwọn àbájáde èsì primary election tí wọ́n ṣe ti jáde. Ọ̀túnba Adéṣínà ni ó wọlé nínú ẹgbẹ́ òṣèlú GFG tí Chief Mrs. Alákìjà sì wọlé nínú ẹgbẹ́ òṣèlú UMU.
Ẹ jọ̀ọ́, kí ló tún kù?
Glory be to God.
Ìròyìn rèé.
DFD.
Òtítọ́ lékè.
DFD.
Òtítọ́ lékè.
DFD.
Òtítọ́ lékè.
Ló bá parí. Congratulations. Ẹ kú oríire.
Congratulations. Congratulations. Àkóríire náà. Àkóríire náà.
Congratulations.
You see, mo sọ náà, mo ní 20 ọdún tí kìkìrì sẹ̀ ti ń sáré báyìí, ó máa kí àtàpàkò wájú.
Tá a bá sọ fún wọn gbà yẹn pé igi ìrókò àti igi dájí ká má fi wọ́n bára wọn, wọ́n ní no, àfi kó compete lọ́ba kan.
Wọ́n ò lè compete torí pé kò jọra wọn.
Má ṣe ẹsẹ̀ bẹ̀rẹ̀. Ẹ kú oríire.
Congratulations, sir. But tá a bá ń sunkún, ọmọ máa rírun. Thank you, sir. Ẹ má jẹ́ ká sọ àsùnpara. Woman tí ó wọlé fún primary election ní ọ̀dọ̀ àwọn opponent wa yẹn, Chief Mrs. Alakija, she's very very strong. Obìnrin yẹn burú, ó ní akíkanjú tó pọ̀ jù. Ẹ má jẹ́ ká wo níran rárá, iṣẹ́ sì kù tá a sì fẹ́ ṣe.
Wò ó, sórí Chief Mrs. Alákìjà yẹn, obìnrin bí ọkùnrin ni.
Ta ni Alákìjà? Incompetent candidate, incompetent party. Best candidate wa ní nípínlẹ̀ wa, best governor.
Ṣé wàhálà wọlé yìí?
Àlàwọlé o.
Alákìjà wọn àti UMU party ẹ̀, obìnrin bí ọkùnrin. Ebóbìnrin ṣì ẹ ti ká gbé ẹgbẹ́ wọn sẹ́gbẹ̀ẹ́ kan náà. Àbọ̀ á bá lọ̀rọ̀ gbogbo wọn lénìí, aláàtì máa celebrate.
Yes. Celebration la. Yes, Excellency.
Ah, congratulations.
Àkúrẹ́rẹ́ o.
Congrats.
Tí bá wa ṣe, bàbá tí bá wa ṣe o, ohun tó ń já wa láyà, bàbá tí bá wa ṣe. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan ni. Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo ọpẹ́ tọlọ́run ọba mi, nítorí pé ó ṣèlérí fún wa, ó dẹ̀ múṣẹ fún wa. Lẹ́ẹ̀kejì, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn mi fún àdúró tì yín, iṣẹ́ ilẹ̀ ṣe wò wọ́n lóore. Ṣùgbọ́n mo wá fẹ́ pe àkíyèsí wa sí nǹkan kan. Ṣé rò wípé primary election òun làwọn èèyàn yìí, bí àwa bí mi dẹ̀ ṣe win nínú pátì wa, bẹ́ẹ̀ náà ni Ọ̀túnba Adésínà win nínú pátì wọn náà. Ohun tí mo wá fẹ́ kó yé wa ni wípé iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, nítorí pé general election la lọ ṣe ìgbésẹ̀. Tá a bá ní tanra wa, gbogbo wa la mọ̀ wípé Ọ̀túnba Adésínà tí àwọn the other party tí wọ́n fà kalẹ̀ láti bá wa díje, ó yẹ kí ẹ mọ̀ wípé kì í ṣe ẹran rírọ̀. Nítorí náà kọ́, ẹni tó bá mọ àdúrà gbà ní ìlànà Kìrìsìtẹ́nì kó mọ̀ gbà, ẹni tó bá mọ̀ gbà ní ìlànà ti mùsùlùmí kó múra sí gidigidi, kájọ panupọ̀ ká bá Ọlọ́run sọ̀rọ̀ wípé pátì tiwa, àní pátì tiwa òun ni kó produce the first female governor ní state.
Tí ẹ ti di dandan, my governor, ẹ lọ fọkàn yín balẹ̀. Ta ló ń jí Adésínà? Mo wá báyìí, mi ò rí.
Ṣé lọ́dọ̀ tó bá wa ṣe alákọ̀ọ́kọ́ yìí, ó máa bá wa ṣe lẹ́ẹ̀kejì, ó máa mú wa délẹ̀ lérí yẹn. Ẹ fi ọkàn balẹ̀ má gbọ́ náà.
Ẹ ṣe, mo dúpẹ́. Bó ṣe rí ọ̀rọ̀ tí mo tún gbọ́ lẹ́nu yìí, ó tún jẹ́ kí ọkàn mi balẹ̀. UMU.
Wá kó mi yọ, Ọlọ́run mi, wá kó mi yọ. Wá kó mi yọ, ẹlẹ́dàá mi, jọ̀wọ́ kó mi yọ. Lọ́wọ́ olubi ènìyàn aráyé, Èdùmàrè kó mi yọ.
Tán wọ́n yí dóborí, Èdùmàrè kó mi yọ, jàre kó mi yọ o. Wá kó mi yọ. Elédùmarè. Ọlọ́run mi wá kó mi yọ. Dákun gbà mí. Wá kó mi yọ. Lọ́wọ́ Ẹlẹ́dàá mi jọ̀wọ́ kó mi yọ. Lọ́wọ́ olubi ènìyàn aráyé Èdùmàrè kó mi yọ. Ẹlẹ́dàá mi o, darí mi síbi rè. Má jẹ́ ṣìṣe láyé tí mo wá. Ẹlẹ́dàá mi o, darí mi síbi ayọ̀. Má jẹ́ ṣìṣe láyé tí mo wá. Ohun àgbélé ayé dá, Ọlọ́run nìkan ló lè mọ̀. Má jẹ́ ṣílé ayé wá. Ohun ọwọ́ mi ò tó, gọ̀ǹgọ̀ ni wọ́n fi fà. Ó ṣe àkóbá fún mi. Tẹ̀lé bẹ́gì lójú, ọ̀rẹ́ mi ṣe ò mọ̀. Ó pẹ́ bóyá igi arúgbó.
DMD.
Òtítọ́ ló máa lékè.
DMD.
Òtítọ́ ló máa lékè.
DMD.
Òtítọ́ ló máa lékè.
My governor to be. Ẹ ra sà, ṣé kìí jẹ́ kó my governor?
Chief Mrs. Ẹni ẹ ra ayé bẹ́ẹ̀ gbà.
Ẹ ra sà.
Chief Mrs.
Ẹ my governor to be.
Ẹlẹ́yìn ṣé kò sí wàhálà?
Ah, èyí ọdún wa.
Níbo?
Àwọn ẹlẹgbẹ́ wa kejì, gọ́vnà, wọ́n dábìrà, wọ́n ń ṣe bẹbẹ gidi. Wọ́n fọwọ́ ni.
Wọ́n fún ọ.
Wọ́n ná owó.
Àwọn alákìjà.
Wọ́n ná owó. Tí ẹ bá rí bí wọ́n ṣe ń ṣe owó, gbogbo wọ́ọ̀dù báyìí ni wọ́n ń fọ́n owó sí. Wọ́n ń fọ́n ni ní gidi gan tí ò ṣe kékeré. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ìyẹn ni mo ṣe wá wò pé ah, ẹ jẹ́ káwa náà wá tètè, káwa náà wá mú owó. Bó ṣe yíyá, my governor, káwa náà yá. Ẹ bá wọlé, owó máa padà dé.
Káwọn náà máa fún owó.
Ká máa fọ́n kọ́ lè mọ̀ wípé àwa ò ń ṣe ẹgbẹ́ bàbá ńlá bàbá wọn. Àwa jù wọ́n lọ ní gbogbo ọ̀nà. Níbi tó owó wọn kéré. Owó ló ń ṣe gbogbo.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, owó ló ṣe gbogbo bẹ̀tẹ̀ ọmọ tẹ́ ti gbàgbé.
Ìyá mo ní wá jáde. Owó ni.
Àwọn alákìjà mú wọn sáì wọn irọ́ àti owó ni. Bọ́ọ̀lù ẹ̀sìn máa fún ọ ní owó tó ń jí náà dẹ̀ ní o pẹ̀tà àwọn ò ní fọ́wọ́. Àwọn ò tiẹ̀ ní náwó bẹ́ẹ̀. You see the difference wa àtàwọn táwọn aráàlú dẹ̀ ti mọ̀ sí ni pé táwa bá sọ ọ̀rọ̀ òtítọ́ ni ẹ̀yin ti gbàgbé ni òtítọ́ ló lékè ẹ̀hẹ́ àwa nìyẹn.
Bẹ́ẹ̀
Ibi tá a bá lè sọ̀rọ̀ sí tí wọ́n bá débẹ̀ àwọn aráàlú bá wa bẹ́ẹ̀ ni. Wọ́n ti wá rí wípé lákọ̀ọ́kọ́ kò sẹ́ni tó ṣe irú ẹ̀ fún wọn. Lẹ́lẹ́kejì tá a bá sọ wọn á lè bá wa ń bẹ̀ bẹ́ẹ̀. Ẹ wo ọkàn tí ń yí o, ọkàn tí ń yí o yẹn láwọn tó ń fowó fowó yẹn ẹ jẹ́ kó máa fọ́ lọ.
ni, governor to be, ohun tẹ́ sọ òótọ́ ni. Àmọ́ ẹ jẹ́ kí n tún rán yín létí nǹkan kan. Ṣé rí gbogbo ẹ̀dá láyé, owó la mọ̀. Owó la fi ń ṣe gbogbo. Olórin kan ti kọrin, ó ní láìsí owó fáàrí ò sí. Bó ṣe lè wù kó rí, bó o fẹ́ raṣọ owó ni, bó o tó jẹun owó ni, bó o fẹ́ gbalé owó ni, gbogbo nǹkan láyé láìsí owó èèyàn lè ṣe é.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni,
Ìyẹn ni mo ṣe fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé bó bá ṣe wípé kẹ́ lọ yá owó yìí, tá a bá wọlé ẹ̀ tiẹ̀ kọ́kọ́ yọ̀ yẹn, ẹ jẹ́ ká dó lórí ìyẹn nítorí wípé láìsí owó kò sí owó èèyàn lè ṣe. Ṣe rí owó ó ti jàrábà gbogbo àwa ẹ̀dá. Owó la mọ̀, tí a bá rí owó, ohun tí ẹni ẹ bá fẹ́ à ṣe fún.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹyẹ má mi kàn rárá, èmi mọ̀, mo mọ̀ pé tí ẹ bá dé ipò yẹn, gbogbo owó tẹ bá ná gbèsè ẹ̀, ó máa wá, ẹ máa rí lọ tó tún máa ṣẹ́kù lẹ̀. Mo mọ̀ kán yẹn.
Ẹ wo Chief Mrs. Ọlọ́run tẹ̀lé jáde gbèsè. You see, a ní láti fọwọ́, a ní láti yáwó bí kankan, a lè ní náwó tí ò ń ṣe tiwa. Àwa wá ṣòótọ́ ni o, àwa tún lù ṣe ni o. Oh yes, àwa tá ti lé oge tó ge jẹ ìbẹ́ yìí náà mọ̀. Wá fẹ́ tún lù ṣe ni, ìyàtọ̀ wá nìyẹn. Ṣé láyé àtijọ́ lọ́rọ̀ owó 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 dé yẹn, ojú tí ò dẹ̀ là ní.
Ó lẹ́rọ̀ mi ò yé yín. Ṣé ẹ mọ̀ wípé Ọlọ́run dá wa dọ́gba?
Bẹ́ẹ̀ni,
Ẹ mọ̀ yẹn, tá a bá dẹ̀ jọmọ̀ ìyá kan náà, ìwà wa máa yàtọ̀.
bẹ́ẹ̀ni.
Àwọn tẹ́yìn gbẹ́mìí lé yẹn tó bá lọ rí owó wọn má lè yí padà.
Ẹ wò wọ́n á gbọ́ owó yẹn, wọn ò tún ní dìbò fún un.
Àmì àwọn ẹgbẹ́ mi á fi stubborn. Lọ́nà mo ní tí a bá débi kó wá mi létí àwọn nọ́mbà kan tí mo fẹ́ pè.
Mo ń gbádùn yín bàbá.
Ẹ ní appointment pẹ̀lú Senate.
Senator tí mo lápọ́nmẹ́ntì pẹ̀lú ẹ̀ 4 o'clock.
So, ẹ fẹ́ bá wọn Chief Mrs. Alákìjà.
Oh, Chief Mrs. Alákìjà ẹni mo fẹ́ rántí yẹn gbọ́ngbọ́ngbọ́n ló important. Mo bọ̀ sáré wo nọ́mbà Alákìjà lórí aago yìí. Kó gbé fún mi kí sáré báyìí sọ̀rọ̀.
Hello, please hold on. What please, sir?
Hello, èmi ni chairman party TFD, òtítọ́ ló máa lékè.
Hello. Okay, sir.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bá Chief Mrs. Alákìjà sọ̀rọ̀.
All right. We are now hold on for 2 minutes. All right, sir.
Ọ̀gẹ̀ ẹ ṣe, ẹ bá mi gbé fóònù fún wọn.
Ẹ jẹ́ kí mi mọ iye tí ẹ̀yin máa need láti ṣe gbogbo tuntun. Ó yẹ ká ṣe ní kíákíá bẹ́ẹ̀ ṣe wí. Ẹ̀yin ẹ pè mí padà. Èmi á dẹ̀ rán kan sí i. Ọ̀dà, mo ti gbọ́. Mo mọ̀ pé tẹ bá ti wà ní ẹ̀yìn mi, Ọlọ́run ọba wà lẹ́yìn mi náà. Abala lórí àga yẹn. Àṣẹ, àṣẹ Èdùmàrè. Kò burú, ẹ má jẹ́ àgbà yín lákòókò. Màá máa retí ìpè yín padà. Ẹ ṣé. Ó dàbọ̀. Ta ló wà ní?
The other party, opponent one, pẹ̀lú chairman.
Wọ́n lè lẹ́yìn náà tó wá sílẹ̀. Hello, Chief Mrs. Alákìjà on the line.
Hello ma, ẹ̀kújọ́ mẹ́ta, èmi ni mò ń sọ̀rọ̀.
Mo mọ̀ pé ẹ̀yin náà lè sọ̀rọ̀.
Mo mọ̀ pé ó máa ṣàjòjì pé mo pè yín lórí fóònù. Ẹ má bínú, ẹ má bínú, ẹ kàn fún mi ní audience díẹ̀ kí èmi àti ń jọ ní àwọn gbólóhùn kan lórí aago ni.
Kí ni mo lè ṣe fún yín?
Mo kàn fẹ́ lo opportunity láti pe àkíyèsí sí nǹkan kan. Ẹ má rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ bí ọ̀rọ̀ opponent. Ẹ rí ọ̀rọ̀ mi bí ọ̀rọ̀ progressive, pé èèyàn àwọn méjèèjì jọ ń jà fún ìlọsíwájú ìlú yìí ni. Ọ̀túnba Adésínà tí ó ti gba tíkẹ́ẹ̀tì lọ́dọ̀ tiwa. Báwo ni bá ṣe tòótọ́ tẹ bá lè fara yín kalẹ̀ fún àwọn?
Ẹ́
Àmì mo mọ̀ pé ẹ̀ ń gbọ́rọ̀ tí mo sọ. Ẹ kankan ló fẹ́ stubborn sínú yín ni ẹ á bẹ̀rẹ̀ sẹ́yìn wọn. Ẹ máa reflect inú ọ̀rọ̀ táwọn sọ. Sorry. Now, tí ẹ̀yin bá lè step down, kẹ́ padà wá deputize Ọ̀túnba Adésínà tí ó wà lọ́dọ̀ tiwa, I think àjọ move ìlú yìí lọ síwájú àti lọ sókè.
Hello sir, hello sir, ṣé bá gbọ́ tèmi? Kí lẹ ṣe feel pé yẹn possible? Kémi step down fún Ọ̀túnba Adésínà. Nítorí kí ni o? Torí pé ẹ̀rù bà mí àbí? Nítorí pé mi ò capable láti wà lórí seat yẹn.
Ṣẹ́rí nǹkan tá à ń ṣe yìí, gbogbo wa kàn ṣe pé kílùú dára. And I believe one thing wípé ìlú yìí dẹ̀ máa dáa lọ́wọ́ Ọlọ́run àti irú wa àti irú yín. Tẹ́yìn bá lè tẹ́wọ́ wípé ètò ìfara yín kalẹ̀ kẹ́ deputize Adésínà, kò ní sí wàhálà. Àwa náà àjọ ìlú àwọn kẹ́yìn náà ti náwó tó pọ̀ ẹ̀dẹ̀ ní team tí yín. I know you have your followers. Àánáwó àkókò.
Mo sorry sir, kò possible. Àní yẹn ò lè ṣeé ṣe.
Àpò ẹ má gbé lọ bí ìbínú ṣẹ́rí ẹ wọ́n dá.
Hello, hello sir, ẹ jọ̀ọ́ sir, mo bẹ̀ yín, mi ò kì í like kí n rude sí àgbàlagbà. Ẹ jọ̀ọ́, mo attend sáwọn kankan lọ́wọ́, mo lè bá yín sọ̀rọ̀ later. Thank you, bye.
Hello? Hello? Obìnrin yìí dẹ̀ pa fóònù mọ́ mi létí. Tẹ́rù bá kanlẹ̀ tó kàn kí o tó níbi tí a máa sọ sí.
Kí n step down fún Adésínà. For what?
Ìyá mi, jọmọ, àwọn ọmọ tí ń rò pọ̀, wọ́n fẹ́ àná.
Sir, àwọn documents tẹ́ ní láti sign.
Ẹ̀ẹ́n, báwo ni wọ́n kàn ní?
Concerning the motherless.
Ah, motherless babies, okay, that's right. Later on, yeah. Okay. All Check wọn kọ́. Ẹ prepare kẹ́ ẹ máa sign it. Then àwọn tó believe nǹkan.
On the 15th.
Ẹ on the 15th, ẹ prepare ẹ náà máa lè sign it. Okay. Ṣé kò sí kankan?
No, 24 hours is
Ẹ o ṣe.
Useless. Ọ̀rọ̀ tá a bá lọ kí ọmọ yẹn tó wọlé. Mo kàn rí pé ẹ̀yin lọ ẹ̀ ń bọ̀.
Bọ̀ bọ̀. Very easy. Hello, sir. Yes, èmi nìyẹn. Ó ọ̀rọ̀ kan ló kọ̀ kan mí lóminú. Wọ́n á ní kí kúkú bá yín sọ lórí fún bẹ́ẹ̀. Ṣé ìsàlẹ̀ ṣe ń mo bẹ́ẹ̀ sọ fún Chief Alákìjà pé kó step down ẹ̀ sà. Mi ò fi pé ẹ̀ka ṣe. Ẹ má sọ fún un pé kó step down mọ́. No, ẹ jẹ́ ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ wò. You see, the thing is, manifesto táwa gbé bọ̀ sà. A lè máa bẹ anybody kó step down because promises táwa make are real. Then sir, that's what I'm saying. I won't, you see, orí òótọ́ làwa dúró lé. Àtàbàdì ti dúró lórí tó bẹ́ẹ̀, a lè máa sọ fún àwọn kọ́kọ́ step down. Ẹ jẹ́ ká jọ bọ́ sórí pápá. Bẹ́ẹ̀ ni sàjẹ́ bẹ́ẹ̀ máa nà flat. Ẹ sà, kò sí nǹkan tó lè ṣe. Mo máa nà án. Bẹ́ẹ̀ ni time of change ti dé sà. Ẹ ok, kò burú. Ẹ kò burú sà, máa wá rí gbogbo ẹ ṣe ẹ rí wa. Thank you.
My governor, ẹ ń sọ fún chairman party pé kó bá Mrs. Alákìjà sọ̀rọ̀ kó má step down fún yín.
Bẹ́ẹ̀ mo sọ fún yẹn.
My governor, ẹ̀ lè ṣe bẹ́ẹ̀ yẹn.
Èrò sórí kò rí bẹ́ẹ̀. Pàbọ́ sórí manifesto kan láti preach. Àdẹ tí ṣé débi pé wọ́n ti mọ̀ wá mọ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé èmi ní pàtó wa gbé síwájú. Wọ́n dẹ̀ ti mọ̀ mí, I beg anybody because orí òótọ́ la dúró lé.
Sir,
No, I'm telling you, and that is the premise tèmi fẹ́ fi rọ́ọ̀nù o.
orí òtítọ́ yìí.
Pé ibẹ̀ ni fẹ́ dúró lé sẹ́.
Mo pray pé kí òtítọ́ wa sà kó gbé wa lékè.
Chief Mrs. Alákìjà, ìwọ ló wá block ọmọlẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Kí ló le tó yẹn?
Ẹ fẹ́ mọ ohun tó dé àbí?
Yes.
Ọ̀túnba, mo fẹ́ kẹ́ mọ̀ wípé ìbínú ráńpẹ́ lẹ rí yìí o. Tẹ́ ẹ bá ṣọ́ra, ìjà ń bọ̀. Bẹ́ẹ̀ni. Mo ti mọ̀ pé ní appointment pẹ̀lú party chairman ní ìgbà ó ló jẹ́ kí n wá dúró dè yín. Bẹ́ẹ̀ni, ẹ wo, mo fẹ́ rán yín iṣẹ́ kan. Ẹ bá mi sọ fún party chairman yín. Ẹ ní mo ní gbogbo text messages wọn, gbogbo phone calls wọn sí mi, ó ti sú mi. Kọ́ stop ẹ̀. Ṣé dandan náà fi ń bẹ̀yàn téèyàn ń gbọ́ ni? Wọ́n láti máa bẹ̀ mí, ìwọ rán wọn sí mi pé kí wọ́n máa bẹ̀ mí kí n step down fún ẹ. Mo dẹ̀ ní kò possible. Kọ́ stop ẹ̀, kọ́ má disturb mi mọ́ o.
Actually, a ti sọ fún chairman pé kí wọ́n yé dára wọn láàmú. Àwọn kan ń ṣe pé káwọn lè ṣe kó tẹ́ káwọn ṣe náà. But let me tell you, owó tó ń ṣàwọ̀ ju pé téèyàn bá nọ́ra tó náwó sí elections, káwa ṣe kó lose, ó máa ń dùn o. And you are going to lose o. Lájẹ́ bí kò tètè step down. Sọ́dọ̀ owó tó ti ná ẹ̀ kò ní wọ́ o. Àwọn lára nípínlẹ̀ yìí.
Ọ̀túnba, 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 mo rí pé ọkàn ẹ balẹ̀ gan-an. Ṣùgbọ́n mo fẹ́ kó yé yín wípé obìnrin ni mí.
Lóòótọ́.
Obìnrin ló láyé. Bẹ́ẹ̀ ni mo sọ. Màá ná owó, màá ná ara, màá ná ipò. Ẹ jẹ́ ká pàdé lórí pápá.
Ó yá bẹ́ẹ̀.
Ká tó mọ̀ ọ̀gá.
Ẹ orí pápá ni gbogbo eléyìí ò lè ṣe sí.
Ẹ ó wá dà bẹ́ẹ̀. Ẹ wá sọ fún party chairman yín pé mo ní kó má disturb mi mọ́. Kó má fẹ́ kọ́ dì nínú.
Yorùbá àápàdé náà.
Honorable Kúnlé. Ah, bẹ́ẹ̀ tí yín.
Kò ní bàjẹ́. Ayé tí baby.
Ìgbádùn làwà.
Ah. Yes, ma.
Ẹ kú jókòó. Ṣé ẹ bínú sí mi? Ẹ kú jókòó. Wow, sure, okay, you're looking beautiful.
Chief, fine, ma. Thank you, mommy. Chief Mrs. Àwọn tí mò ń sọ nípa ẹ̀. Okay.
Okay.
Chief Mrs. Ayeni. Honorable Kúnlé.
Oh yes, oh yes, ma.
Ṣé rí, wọ́n jẹ́ kó yé mi pé àwọn ti dúró tì wá digbí digbí, àbí mo purọ́ ni?
Ẹ pẹ̀lẹ́ mà.
So mo wá fẹ́ kí èmi náà kẹ́ kí wọn kí bá wọn sọ one or two things ó yé yín.
Leave that to me. Ẹ ra mà. Yes, ma. You are welcome. Ibi kékeré tá à ń rá ń gbé náà nìyí o. Mo sọ pé èmi ò need introduction. So inú mi dùn láti mọ̀ yín. Inú mi dùn láti mọ̀ yín ọkú. Ẹ ṣé gan ni.
Yes, ma.
Wọ́n jẹ́ kó yé mi pé ẹ wà pẹ̀lú wa.
Bẹ́ẹ̀ ni mà, ẹ fọkàn yín balẹ̀, mímí kò ní mí, àga yẹn ìjókòó yín ni. My governor, ṣe rí nígbà tí àwa ti débi àti rí yín, láti mọ̀ wípé àwa ò ní ṣòro.
Ẹ ṣé máa.
Báwa náà ṣe wá wà wájú yín tẹ́ẹ̀rí wa báyìí, mo fẹ́ kẹ́ fọkàn yín balẹ̀ pé ẹ̀ ní problem. Mo tá a fẹ́ báyìí, a lè rí bí àárín láàyè ilẹ̀ làwọn.
Àmì o.
My governor.
Ẹ ṣé máa. Ẹ ṣé máa.
My governor, ẹ fọkàn balẹ̀. Ṣẹ̀rí tí àwa ìbá ti tì yín lẹ́yìn bí ìgbà tọ́lọ́run tìyàn lẹ́yìn ni o. Ah, my governor, ṣẹ̀rí tí mo bá tìyàn lẹ́yìn, tí bá wá rí i pé àwọn nǹkan kan fẹ́ ṣe kọ̀sẹ̀kọ̀sẹ̀ tó fẹ́ máa dín, Ọlọ́run gbọ́, kò sí àbúrú tí mi ò lè ṣe.
Ẹ má bàtà èèyàn kankan jẹ́. Àdúrà ní kẹ́yìn ká máa gbà àti iṣẹ́ ká bá lè ṣe ká lè débẹ̀.
Ṣẹ́rí màá bá ṣe wà yìí, kì í ṣe àwa méjì yìí nìkan, a pọ̀. Bá dẹ̀ ṣe pọ̀ tó náà ni wọ́n ṣe ń sọ wípé tí n bá ti débí kí n máa gba ẹnu àwọn sọ. Bí bá ṣe sọ jáde báyìí pé àṣẹ ti gùn pé gbogbo wa la wà lẹ́yìn yín. Pé mi nìkan ò ní mí, pé kẹ́ fọkàn yín balẹ̀.
UNU.
Ẹ wo máa, my governor, ma, kíní kankan ní problem tí owó bá ti wà. Ẹ wo máa, tí mi bá rí owó, mo lè fa ìyá mi kalẹ̀ fún ìyàn kankan máa lọ mi.
Ẹ wọ ọkú, ẹ má sọ̀rọ̀ jù.
Orúkọ mi Honorable Kúnlé Ajénifújà, owó ní kókó.
Ẹ wò, ẹ má sọ̀rọ̀ jù. Ṣé ẹ rí, tó bá jẹ́ ti ọ̀rọ̀ owó, iyekíye, mo tún sọ pé iyekíye tí ẹ bá fẹ́, èmi rẹ́dì láti gbélé fún yín. Agbára Ọlọ́run ká. Iṣẹ́ tẹ bá lè ṣe ní takuntakun, òun ni kẹ́ bá mi ṣe. Ó yẹ káwa náà dìbò. Obìnrin yẹ kó gbépò yẹn.
Bẹ́ẹ̀ ni ẹ dìbò, ẹ ti wọlé.
Ẹ wo, tí ẹ bá wọlé, ẹ̀rọ òyìn wa kọ́ pa mí dànù.
Ọlọ́run
Kí ló wá ṣe yín báyìí?
láti mú mi.
Ah, kí ló lè tó yìí?
Àǹkù tó gbé mi lọ yóò dá.
After all, èmi ni mò ń wà lókè náà.
Ẹ gbogbo round tá a ṣe yẹn kékeré ni, sórí tá a ṣe last yìí ó ti le jù. Ọlọ́run ní kí n tètè dé. I am very close to that point. Mo ti fẹ́ kú. Ọlọ́run, mo ti fẹ́ kú.
Ẹ wo, ẹ̀yin kì yóò kí ikú kíkú kan bí kò ṣe yíyẹ.
Ẹ èmi náà bá mọ̀ wọn ara mi. Let me tell you one thing, kí n sọ kíní kan fún ẹ. Internally you are sweet. Externally you are extra sweet. The reason ni wípé tí wọ́n bá wù ẹ́ ń ta, èèyàn ní mọ̀ pọ̀ terrible tó yìí. But tí wọ́n bá kọlu ẹ̀ tó wọnú ilé ẹ̀, tó wọnú ilé ẹ̀ tó jáde, Ọlọ́run gbà mí. Ọlọ́run mi ṣe é lò.
Ẹ wo, mi ò lè rẹ́rìn jàre.
Ó mọ̀ wípé bó ṣe ń bá wọn ṣeré eré pa ó lè kàn kó lè jack everything. Yẹ́mi dẹ́ wà lé. Mo sì máa bára ẹ̀ ṣeré nílé. Tí bá ní mo fẹ́ ṣe anything sí mi, nígbà tí mo kàn dára orí mi ò fẹ́ pé mọ́ nìyẹn. Wá farabalẹ̀, nǹkan kan wá ní o. Súnmọ́ mi. Ṣá gbogbo nǹkan tá a ṣe láti ọgbọ́dọ̀ mọ́.
Èmi náà mọ̀.
Adésínà gbọ́dọ̀ mọ́.
Mo mọ̀ wọn lè mọ̀.
Because ó máa turn it to another thing ni. Kò dẹ̀ sí bó ṣe máa ṣe mi ò ní fi ẹ́ lọ because ká ní òjì Jẹ dòdò ẹ̀ ń sìn, màá ní bóyá òdu èèyàn lè kọlu ẹ kó fi ẹ́ lẹ̀bọ̀. Àmọ́ ìtí mo ṣe lé ní òtítọ́ mú wa òkè. Kódà ẹ má lọ invite stroke. Because tíyàn bá sọ pé òun good, òun good, òun invite stroke nìyẹn. Láìpẹ́ kó dẹ̀ welcome ẹ̀ lókù. So better jẹ́ kí n lọ wẹ̀.
Ẹ wẹ̀kẹ̀.
Ìyá Ìyá ìwà ní láti máa retí mi.
Kí lẹ mí? Ẹ wo, ẹ stop ẹ tó bá jírí ni jàre. Tó yẹ pé mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ eré pẹ̀lú.
Èmi àti ẹ̀kọ́.
Kí ni?
Ní owó dà mí.
Ah, irọ́ irọ́, mo láìkẹ́ o, at least máa sì lo ẹ̀ márùn-ún bẹ́ẹ̀ ṣe sùn yìí.
Máa kú straight. Èmi mo sọ. Ah, tó bá tún ṣe ẹ̀ márùn sí, máa kú straight ni o.
Ó dà, tẹ bá kú màá jí yín.
O lè jí mi tó.
Tí mi.
Máa pariwo ní máa pariwo àwọn àìsàn fún àwọn o. Máa pariwo, máa pariwo, mi ò ṣe mọ́ o.
A ní tẹ bá kú màá jí yín.
Mi ò ṣe mọ́ yé, máa pariwo yé o.
Iṣẹ́ tí mo rán ẹ gan báwo?
Your Excellency sir, mo dọ́dọ̀ party chairman gẹ́gẹ́ bí ẹ ṣe sọ. Èmi pẹ̀lú wọn ti ẹ̀ sọ̀rọ̀ gan-an. In fact, wọ́n jẹ́ kó yé mi gbogbo àwọn ibi tí wọ́n ti dé, tó ti àwọn ìgbèríko ìgbèríko, àwọn èèyàn tí wọ́n ti rí lóríṣiríṣi, wọ́n ti ṣiṣẹ́ gan-an seriously. Wọ́n wá ní kinní kan tó wà pé ó kù kí ẹ̀yin náà pé nípa ẹ gbọ́dọ̀ yọjú sí wọn. Kí wọ́n fi lè rí ojú gómìnà wa gbọ́dọ̀ lè ràn pé gómìnà wa tí a fẹ́ tó ti lò gan rè.
Ẹ kò sí wàhálà ń bẹ̀. Lẹ́nu ká plan ẹ̀ dáadáa.
Yeah.
Gbogbo ibi tí wọ́n bá ní ká dé náà la máa dé. Kò sáà ní choice kankan ń bẹ̀.
Ilé olóògùn gbogbo ẹ̀kẹ́ni tó pàtó ìwọ lè máa jẹ́ ìpínlẹ̀ sí. Láti láì tiẹ̀. Èyí dùn jẹ́ ìyá.
Hello, Daddy.
Ah, Túnmísí, how are you?
I'm fine.
Ẹ̀rọ mọ̀lẹ́.
Yeah.
Báwo?
Okay, my dear.
Honorable.
Èrò dé ẹjọ́ sáà mo ń bọ̀, ẹjọ́ sáà.
Sọ ọwọ́ ẹ̀ lẹ̀.
Hey, Brad.
So sweet.
Ju ọwọ́ ẹ̀ sílẹ̀.
Okay.
Wọ́n lè lọ my friend.
All right, ẹ̀ tó mo ṣe màá rí ẹ kí n tó lọ.
Honorable.
Party chairman wà, wọ́n náà ti rìn gan, wọ́n ti
Kàkà tó kí ni?
ṣiṣẹ́ gan gidigidi.
Ìkú ilẹ̀ kò gbé kí ní síbẹ̀. Kò dé nìyẹn. Kí ló dé mo tún mẹ́lẹ̀ lẹ̀? Ah! Má wọ̀rí. Senator, no, kì í ṣe mo fẹ́ ká parí ọ̀rọ̀ yẹn ní meeting àárọ̀ yìí ni. Ah, ó mọ̀ kí meeting wà. A ní meeting nílé party chairman náà láàárọ̀, yes. Ah, bóyá o ti gbàgbé ni. Ẹ kúkú wà náà, má worry, màá bẹ send apologies. Ìwọ wá so that ká lè parí ọ̀rọ̀ yẹn. Tó ti gẹ̀? Kí o ṣe ọ̀rọ̀ mi. Ẹ a máa rí ẹ later. Okay, then, ṣe. Yeah. Kí ni wọ́n ṣe? Kí ló ṣe? Ẹ́ wáyé bí wà pálapàla ẹ ti pọ̀ jù. What's wrong with you? Èmi lálejò, ìkan náà party members mi wá, a jọ ń sọ̀rọ̀.
Òde ẹ bẹ̀rẹ̀ sí mọ́ra ń lọ́wọ́ ẹ̀ ṣojú ẹ̀ ṣe níṣẹ́jú mi mẹ́. Kí ni gbogbo rubbish ẹ̀? Àbí ṣé ó èmi àti Adégòkè jọ ń ṣẹgbẹ́ ni ní máa yẹ pé à ń sọ̀rọ̀ party.
Daddy tí mo ṣe, ọ̀dà ẹ̀ má bínú sá. Irú ẹ̀ ò ṣe ọmọ lọ́wọ́ mi. Daddy, you know I love you. I'm so sorry.
You are sorry. You are sorry.
I'm sorry now. Ẹ má bínú, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Daddy, you know I love you now. Ẹ má bínú.
Ẹnu mi jẹ́ jáde lọ ní pẹ́lú ní meeting láàárọ̀ sọ.
Oh, níbo lẹ ń lọ?
Mo lọ meeting mi ní meeting.
Mo jáde meeting wo lẹ lọ ẹ lọ meeting kankan o.
Tí n bá wá dúró sílé, kí ló máa mú mi dùn?
Of course, mo máa mú yín dùn náà. Wọ́n ní mú dùn náà.
Where's my mother? Mom! I'm home! Mom!
Look at my boy.
Yes, Mom.
Look at my boy. My boy.
Mom!
Yeah.
Mommy, kí ló dé?
Look at you.
Look at me.
You too, my darling.
Mo ti miss you.
I miss you too.
Mo miss you too, Mom. Mo fẹ́ lọ jẹ àwọn ẹ̀fọ́ yẹn pẹ̀lú ata.
Sure.
Ṣé tí ro sílẹ̀?
Àti irú, mo ti ṣe gbogbo ẹ̀ sílẹ̀.
Yeah. Bó ṣe máa ń ta lẹ́nu yẹn.
Oh, yes.
Ẹ Sisi, kí ló ń ṣe inú òrùn báyìí?
Ẹ káàsán sà. Mo kàn fẹ́ sáré déwájú bẹ́ẹ̀ ni.
Ah, wọ́n lé kí n gbé ẹ̀, jẹ́ kí n fún ẹ lift.
Ẹ ṣé sà.
Ó ti ẹ bẹ̀rù bà, kí ló ń ṣe inú òrùn bẹ́ẹ̀ yẹn? Bó ló lọ?
Níbo lẹ̀yin ń lọ?
Ilé mi.
Ẹ jẹ́ àjọ máa lọ lẹ́yìn.
Ìyẹn náà dẹ̀ da o. Kó bá tẹ̀lé mi lọ́lé mi. Ok, ẹ kò sí bàjẹ́. Ọmọ dáadáa dẹ̀ ní ẹ̀ o. Ó tán. Ọmọlúwàbí, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ. Kákọ̀ dúró díẹ̀ ká ọ̀. Ẹ ṣáàlàfíà yìí. Ká ní máa rò lọ́dún láyé tiẹ̀. Kákọ̀ fi dúró díẹ̀ kí n drop kí ní sókè. Ká jọ jáde lọ bá ṣe as promised.
Bẹ́ẹ̀ mi ò ní fẹ́ kẹ́yìn stress ara yín rárá o.
Okay.
Ẹ ṣe ní kí ọkùn yẹn káwọn wọlé náà, wọ́n máa lọ tì wọ́n.
Okay. Wá ìwọ wọlé kí ló wọlé sí àyè géètì ẹ̀ àwọn tí wọlé jẹ́ kí mi gbé. Ṣé mi ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀, owó ló wà bẹ́ẹ̀. Mo ṣe lọ gbà ní jí n gbé sókè kí ó jà.
You don't have to tell me anything. Kẹ́ tó sọ nǹkan tó wà ń bẹ̀, èmi gan ti mọ nǹkan tó wà nù. Ẹ mọ nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi sìn.
Okay.
Ẹ̀yin ẹ wọlé, kẹ́kàn rọra bu omi mu, kẹ́ wá padà wá bá mi níta. Ẹ jẹ́ kí èmi bá yín gbé ilé ìdáná.
Kí n gbé kalẹ̀ sọ́wọ́ ẹ̀.
Kẹ́ ẹ gbélé wá. Mi ò láì aṣọ tẹ̀wọ̀ yìí.
Mo fẹ́ kẹ́ change. I prefer native. Ẹ wọ native. Jẹ́ kí mi bá yín gbé dání. So tẹ́ bá ti bọ́ta pẹ̀lú native yẹn, then I will tell you the next thing to do.
No problem. With all pleasure.
My darling.
Ọmọlúwàbí, I'll be right back, okay?
All right, all right.
Mo ń bọ̀, mo ń bọ̀. Mo ń bọ̀ ṣe gbọ́.
Okay. Tá a bá ní a máa mú ẹni, ọ̀la la máa mú. Ẹnu ẹnu báyìí lẹ́sẹ̀ fi ń pa èkùrọ́ ojú ọ̀nà.
Am I crazy? Sisi. Ah, sí. Seka! Iseka! Wá mi, wá mi. Wá. Ọmọbìnrin tá a jọ wọlé ń sìn kan.
Mo rí pẹ̀jọ wọnú yàrá lọ.
Àbí kò fẹ́ dà fún ẹni ọmọ tá a jọ wọlé ń sìn sìn.
Èmi ò mọ nǹkan pẹ̀ mú kẹrí pẹ̀jọ wọlé. Ẹ̀ẹ́dẹ̀ ní sísí ẹ̀ẹ́dẹ̀ ní kí n máa lọ nulẹ̀ ẹ̀ẹ́dẹ̀ ní kí èmi náà máa.
Mo dárò. Èmi sọ pé kò máa wọnú lé. Èmi sọ pé èmi sọ pé kò wọlé.
Ẹ sọ fún mi ní kí n máa wọnú ilé rẹ tún jáde mọ́ mi.
Mo kú ọ. Mo jáde báyìí, mo sọ pé kò wọlé. Ok, ìgbà tí wọ́n sọ pé kò wọlé tó wá wọlé. Èmi náà wà wọlé àbí.
Mi ì mọ̀ bóyá ẹ wọlé.
Ok, ó mọ̀ ìgbà tí mo wọlé.
Ẹjọ́ rùn má sara yín bì.
Mo fẹ́ dá fún ẹni. Ok, má bínú. Báàgì mi tí mo wá gbé fún yín kọ́.
Ẹ gbé báàgì fún mi, ẹ ní kí n fi lẹ̀.
Mo kú ọ! $100,000 ló wà bẹ́ẹ̀. $100,000 ló wà bẹ́ẹ̀. $100,000 mo gbé ìmúdárò.
Ṣé tèmi ò wá bá mi bí o? Ṣé tèmi ò wá bá mi bí o?
Rárá o ni. Àkàlàgbà nìyẹn. Ọlọ́run jẹ́ wípé ká wọn kákọ̀rẹ́ jù làálàá kan. Kí ni Túnmiṣe fẹ́ tí ò rí? Owó ni àbí mọ́tò àbí kí ló fẹ́? Mo nílò tí ẹni ṣẹlẹ̀ sí.
Ẹ mo mọ̀ pé ọ̀rọ̀ ń sọ̀rọ̀ tún mi ṣe. Wàhálà ẹ̀ pọ̀ mi ṣe ní mọ voice ẹ̀. Mo mọ voice ẹ̀, of course. Sọ tó fẹ́ sọ. Ilé tí wọ́n rí mi. Ọjọ́ òun ṣe fi ẹ́ lẹ̀. Hold on, hold on. Wo sọ tó bá fẹ́ sọ kíákíá, mo wà lé, mo ṣe fẹ́ jáde ní. Ìyàwó mi náà dẹ̀ wà around. Ok. Kò fẹ́ rí mi. Last time tèmi àti ẹgbẹ́ jà fúnra wa tó wá wọ handle mi, mo délé mo sick mi. Wo, jẹ́ kí n sọ fún ẹ. Tó bá yẹ pé lóòótọ́ ló fẹ́ rí mi lọ́rùn lé mi, màá rí ẹ. On one condition. O ní handle mi bó ṣe handle mi ní last time. Kò sí wàhálà. Màá kàn ẹ́ là. Màá sọ fún eléyìí pé mo lọ sí meeting. Ẹ mọ̀ pé meeting ò kí n tán lórí ọ̀rọ̀ orí èèyàn bíi tiwa báyìí. Máa ń ṣe meeting tó. Náà mi lè disappoint.
My dear,
Ọ ìyàwó, báwo ló ń jẹ? Ṣé oúnjẹ tó ready? Torí mo ń lọ sí meeting yẹn, gbọ́dọ̀ fail ẹ̀ rárá.
ó ti ready.
Okay.
Yeah.
Kí n jẹun kí n wá tún sí meeting mi straight away because mi ò ní tà láti pẹ́ gan lé mọ́.
Meeting. Meeting o.
Ẹ meeting àwọn club wa.
Ó ṣe jẹ́ pé meeting lẹ máa ń parọ́ mọ́. Meeting, meeting. I hate your conversation. I hate everything. Mo gbọ́ gbogbo nǹkan tẹ̀yin sọ. Obìnrin, obìnrin, obìnrin ló pè yín now. See, má fi nù mí mo mọ̀ ọ́ jẹ. How, what is it?
Secretary club wa ló pè mí.
Okay.
Secretary club wa ló pè mí. Mo wá ń sọ fún pé ṣé gbogbo èèyàn ti dé? Ṣé wọ́n ti fẹ́ rí mi? Wàá gbọ́ rírí mi inú ọ̀rọ̀ mi. Mo wá ní òkè mò ń bọ̀.
Can you hear yourself? Ẹ rí pé ọ̀rọ̀ yín gan tiẹ̀ straight. Secretary ló wọ̀ yín mọ́lẹ̀ tẹ́ fi sick.
Irú àti ọgbọ́n yẹn. Ẹ̀kọ́ tí mo sọ fún ni pé last time yẹn gbà tá a bẹ̀, gbogbo wọn jẹ oúnjẹ club ni mi ò jẹ. Wọ́n lọ gbé mi oúnjẹ wa, wọ́n lè bá mi oúnjẹ. Mo wá sọ fún pé oúnjẹ tó ń lọ rà yìí o, mo fọlọ́run bá mi mọ́ bẹ́ẹ̀. Rambi tó dá òbí tí mo júwe fún kò lọ.
Má fi nù mí. Mo mọ̀ ń jẹ́.
Farabalẹ̀, ó wá lọ ra oúnjẹ tí ò dá ni mo wá sick níjọ́ kẹta tí mo tó jẹ tán. Màá pé tí n bá tún dé club lẹ́nìí, má lọ ra oúnjẹ ibi tí ò dá o, torí ìtura fún last time mo sick o, oúnjẹ yẹn ṣe mí ṣekúṣe o.
Okay, my dear, ṣó wá rí lẹ́nu yìí? Mo ti ṣe nice food fún ẹ, nice food that you will like it so much. Ṣé ẹ bẹ́ẹ̀ ṣe wà yìí? After eating. Ṣé nǹkan tẹ́ fẹ́ lọ mú níta yẹn? Ẹ Ẹ̀gbọ́n náà ẹgbàá mi, ṣé kò mọ òní tó ni? Take a look at it. Àbí tẹ́lẹ̀ yìí, kí lè fẹ́ mi fún last wife yín fún? Men today, lẹ́yìn tí a bá jẹun tán nísìnyí, ṣé gbogbo ṣe wọ́n ṣe yẹn anyhow tí bá fẹ́ ni màá fún yín.
Oúnjẹ tí mo ní kán bá mi rà á lẹ̀ lọ́hùn, pepper soup ni. Oúnjẹ lélelé máa sáré jẹ, máa dẹ̀ máa rush lọ sí meeting.
Gáàsì ni mò ń lò. Within 5 minutes everything wà fridge ó máa set. Then tí bá ti wá jẹun tán, in fact ẹ mu drink le, ẹ wá ṣe kí ni? Ẹ wá ṣe gbogbo iṣẹ́. Ẹ ti gbọ́.
Má ṣe. Ọlọ́run wá gbà mí o, Èdùmàrè wá gbà mí o, jẹ́ kí n mọ orí mi délé.
Ó ti gbà yín. Sweetheart, ẹ lọ any meeting kankan, so let's go in.
Ó yẹ kó mọ̀ pọ̀sán la wà, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn mo ṣe.
Ọ̀sán lẹ fẹ́ lọ ṣe ibi tẹ̀ lọ. Let's go jọ.
Farabalẹ̀, màá tẹ̀lé jẹ́jẹ́. Eré àbí ibi tó bù yẹn ó dá.
Jẹ́jẹ́. Torí ibẹ̀ gangan ni mo fẹ́ bù torí nǹkan tẹ́ gbé lọ síta yẹn. Ó yá, let's go. Shall we?
Rárá.
Daddy, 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 Daddy.
Daddy, yes, Daddy.
Kí ló ṣe mí?
Mo ti dé, ó ti ṣe díẹ̀, ẹ̀ ń sùn lọ́wọ́. Mo tiẹ̀ ti ṣe tán gan, mo ti fẹ́ sùn, mo kàn ní pé kí n wá keep company yín ni.
Kí ló ń ṣe mẹ́?
Mo lọ fún ojú mi ní pé kí wọ́n bá yín kí n keep company yín.
Keep company.
Yes, Daddy. I miss my daddy. Oh. Daddy. Daddy. Daddy.
Ọmọ olówó nìkan bí even tó ló fẹ́ lè díẹ̀.
Okay. Hello, uncle. Ṣé ẹ wọ́n àti bólẹ̀ wá? Oh, ilé epo bus stop, Tàgbàdo jẹ ẹyẹ. Oh, that's good, that's good. Ẹ kàn béèrè Home In Hotel and Suites lọ́wọ́ anybody. Ẹ ibẹ̀ ni mo wà, ibẹ̀ láti ṣe fàájì rẹ̀ ní hotel, ó nice gan tẹ́ bá dé bẹ̀. Ẹyẹ máa pè wá fojú ara yín rí.
Ìyẹn ò mọ̀ wọ́n. Àwọn tọ́jú wá gbàgbà wà kékeré. Ó jẹ́ ìmọ̀ ọkùnrin kọ́rí àìláì ọkùnrin K. K. I have a problem. For sure. Yeah.
Good day, sirs.
Oh, sorry, man.
Ẹ má bínú pé mo interfere sí enjoyment yẹn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín.
Oh, okay.
Just leave it.
Ẹ má bínú pé mo disturb yín.
Àánú.
Ẹ jọ̀ọ́, ẹni tí ẹ̀ ń bá sọ̀rọ̀ yẹn, báwo ló ṣe jẹ́ sí yín?
Àti ní Bọ̀dé.
Mi ì mọ̀ ọ̀bọ̀ ẹni tí ẹ̀ ń bá sọ̀rọ̀ yẹn.
Ààrẹ àbọ̀dé ọ̀rẹ́ mi àjọ fẹ́.
Ẹ wò ó, mo fẹ́ kẹ́ ṣe favour kan fún mi. Ṣé rí bí mo ṣe ń wo ọ̀rẹ́ yín yẹn? In fact, mo like ẹ̀. He's my kind of man. Tẹ́ ẹ bá mind, tẹ́ bá lè bá mi bá sọ̀rọ̀, mo like ẹ̀, mo fẹ́ fẹ́. What's funny?
Mo tó fún wọn sọ wípé mo like ọ̀rẹ́ mi. Mo fẹ́ fẹ́. Bọ̀dé Bọ̀dé. Ní nǹkan tó ṣẹlẹ̀ pé ó bí pé ẹni tó jókòó yìí, ọmọ ẹ̀ jí fún mi ṣá. Àwọn ọmọ ẹ̀ ká yìí jẹ.
Ṣé wọlé sí tó jókòó lọ́kàn yẹn?
I swear to God.
She's not looking bad.
Ó là mọ́lẹ̀ ó lóun láìkí ipò fẹ́fẹ́. Ẹ jẹ́ ká gbé súnmọ́.
Ìwọ là ń gbé lẹ́nu yẹn. Ìwọ ló máa lọ bá wa bá sọ̀rọ̀. Adé wá sí i.
Mo ti parí iṣẹ́. You are very good lady. But problem kan tó wà ní pé ó lóun ò lè dìde wá ní ìwọ̀n ìwọ̀n. So tó bá máa ẹ̀ kò wá àbí ó ti tán.
Wọ́n ti yàn ṣe problem náà.
That's good.
Ó ṣe lọ.
All right. Ẹ náà èmi tẹ̀ fẹ́ wọ inú mi lọ kí n tó ní tẹ̀lé ráyè. Báwo bọ́lé tó jẹ́ kí mi lọ sí ìlú àárọ̀ mi. All right.
Ọkùnrin máa bá ẹ lọ́fíìsì.
All right, okay.
Wọ́n dúró dè mí.
All right.
Ó dára, ó rẹwà, ó dúdú, ara ẹ̀ dán. Sórí obìnrin tó bá rí ẹ lódò tí ò bá yọwọ́ ṣe, á jẹ́ wípé ọmọ àlè ni. Kí ló fún ni?
I'm so sorry. Tí ṣe bá rẹ́rìn mi nìyẹn, please. Mi ò fẹ́ rẹ́rìn. What's your name?
Tí mo ṣe lórúkọ tèmi.
Túnmiṣe. Wow. Túnmiṣe. What a nice name. You see, Túnmiṣe, tí mo bá wù ẹ́ láti ibi báyìí, from your forehead, tí mo wù ẹ́ débi. Ah, actually, mi ò tí ì rí bíbá ẹ dáadáa.
Okay. Wá ju àwọn sódò báyìí, kó mú ẹja tó bá wù ẹ́.
Ah,
Ó ga fún ẹ. Ah, òun ló ń gbọ̀n, ọ̀lẹ òṣì.
ó rẹ̀ mí jù.
Ọmọ ọ̀lẹ ò ṣe é yá lówó.
Ah, Túnmiṣe. Wọ́n máa ń sọ wípé àwọn ọmọ Nàìjíríà bad gan. Mo ò believe. No, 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 no. Túnmiṣe fẹ́ pa mí.
Kí ló ṣe tó ń rẹ̀? Ọ̀lẹ ni ẹ́. Ó ga fún ẹ o. Anyway ṣá, èmi ti fẹ́ máa lọ o. Tí bá ní kí n ro bí mo ṣe máa miss ẹ tó, wàhálà ń ṣe ló ń ṣe mí bíi pé kí n má lọ. Torí bí mo ṣe jókòó, má jẹ́ kí n parọ́ tẹ̀ má màá ti ń wẹ̀.
Wet kẹ̀. Are you serious? Tó bá wet, wọ́n á gbé wá jẹ́ kí mi fàwọn mi la ojú ẹ̀ kúrò bẹ́ẹ̀. Trust me.
Oh, serious. Bí ẹni pé tí bá dé sí bóyá ẹ̀mí ẹ gbé. Mo jẹ́ kí n máa lọ jàre.
Mo ṣì wà bí jàre. Kí ni? Èmi.
Mi lòún fún lówó for what? Kí ni kí n fi ṣe tún mi ṣe mi?
Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe bí báyìí? Ibo ni mo wà yìí?
Tún ṣe question mo béèrè.
Ká lẹ́yìn? Báwo mo ṣe débí?
Tún ṣe. Hey, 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 come on, tún mi ṣe, tún mi ṣe, gbowó ẹ̀, tún mi ṣe, tún mi ṣe, come. Ah, kí ló ṣe ọmọbìnrin yìí kẹ̀?
Birthday tèmi o, no bodyguard.
Bodyguard máa wà pẹ̀lú ẹ̀, ṣé máa pọ̀ nílùú bodyguard? Ah, ah, báwo ló ṣe máa ó kò lè máa dá dúró náà? Party, anything ló dé happen ní party. Ah, kí ló fẹ́ kí ṣé mélòó ni nǹkan táwa lè ṣe inú ẹ̀? Àwọn bodyguard náà ló máa ṣe náà. Ẹ yẹ ká gbàgbé ẹ̀, ẹ yẹ ká gbàgbé ẹ̀, ẹ yẹ ká plan fún nǹkan tó plan fún. All is well, all is well. Kó tó ṣẹlẹ̀ ní wípé ṣẹ́rí party yẹn náà. Ha, a gbọ́dọ̀ ṣe ó lárinrin. Ó gbọ́dọ̀ nice. Ó gbọ́dọ̀ mọ̀ pé Túnmi ṣe ọmọ Ọ̀túnba Adéṣínà ó ṣe birthday. Because ó yẹ wà yẹn, fújì la máa pè oní fújì tó máa kọrin fún wa, táwọn ayé máa gbọ́, tóun máa mọ̀, tó máa máa pariwo kiri. Everybody máa, because a kì í ṣe ọmọdé mọ́, we are all big girls.
No, fújì báwo? Èmi fi pé ká lo hip hop, ká gbé hip hop wọlé.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, hip hop or no hip hop, a kì í ṣe ọmọ kékeré mọ́, a ní ìjà tí máa jó tutù pa. Ìgbà ìdí àtẹ̀mí mi wà ní pé jùjú la máa pè.
Adédayọ̀ Ayọ̀adé Ayọ̀ hard. Ẹ wo, in fact, mo buy idea jùjú yẹn and I have one idea. What if tí a bá lọ pẹ̀lú Oleku native? Wọ́n máa lè mọ̀ wípé àwa ọmọ Ọ̀túnba, ọmọ tiwa tiwa
Abọ́lẹ̀ ti ṣe kí ni àti olówó.
Ó yá, èmi ọmọ bàbá olówó.
Bọ́dé, ṣé wọ́n kọ́ wọn bá sọ̀rọ̀ látàrí? Ó dẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó tiẹ̀ ó rí wá. Wà á jẹ́ kí n sọ kí ní kò fún mi. Ṣé tó bá jẹ́ lórí ọ̀rọ̀ ọmọ ti bá tiẹ̀ lọ, wà á lè ṣayé ẹ̀. Yóò ṣayé ẹ̀ náà. Bọ́dé.
Gbẹ̀ngà, ṣé kò tún mú mi? You just look at me. Ó mú ṣe mi lọ aago mi lẹ́ni kọrin dáadáa kò sí lórí nípa nínú. I swear, àwọn ohun tí kankan rè ó yẹ mi ò lè control ara mi mọ́ torí pé ìfẹ́ ẹ̀ ti wà lọ́kàn mi. Mo fẹ́ ṣe. I love this girl. Àgbàgbé ẹ̀, nǹkan mo love girl.
Bọ́dé, o ti ń ṣẹ̀mí. No, o ti ń ṣẹ̀mí náà. I dey force this. No, ṣé o ti gbàgbé bá a ṣe rọ̀? Ṣé o ti gbàgbé ni? Ṣé o rọ̀ ẹ̀ àtìgbà tí mo ti wọ̀ pé ọmọ àṣà nàbọ̀ ni? Ṣé o rántí pé ọmọ ẹ fúnra rẹ̀ ló àpòṣe? Ṣé wọ́n ti gbàgbé ni?
Tó kò rà àgbàgbé ẹ̀ nípa àgbàgbé ẹ̀. You see, níbi tí mi gbé, níbi tí mo ti wá, ní age tá a wá ń sìn, you see, kò sí nǹkan tó jẹ́ tuntun bẹ́ẹ̀.
Ìyẹn ní níbi tó dàgbà sí Naija ló wà yìí.
Tó kù ní bá rí jù tó kù ní pa, kò sí wọn lọ́rọ̀ bínú ẹ̀ náà. Ah! Gbẹ̀ngà, ìgbà tí mo wá sí Naija, intention pé mo wá fún mọ́mì ní moral support fún election wọn. And by God's grace, mọ́mì bá ti wọlé sí, tó di governor state yẹn, inú mọ́mì máa dùn kan pé mo kàn decide pé mo fẹ́ marry. I want to marry this girl. Mo fẹ́ fẹ́ tún mi ṣe. Kò síbi tí mi ò tí wá dé. Mo tún wá gan, mo ò rí. Mo ń pe nọ́mbẹ̀, kò pick call mi. Ah! Gbẹ̀ngà, I love this girl. You don't get it. Ó yẹ, ah, kò ní méjì jọ. Ah, tó mi bá bá mi sọ̀rọ̀ kó nífẹ̀ẹ́ mi kò ní mí. I love this girl and I want her. Tó bá máa support mi, support mi ká jọ ọkọ̀ mi. Tó bá lè support mi, fi mí sílẹ̀. Máa wá fúnra mi. Ah! Ó dàbí tó gbélé tí wàá jókòó sí mi. Ó mú ṣe rí náà. You get her. I need to see this girl.
Bọ́dé.
Dogs. Má rí èèyàn mímọ̀ ni wọ́n.
The one you try it.
Bọ̀dé, kí ni gbogbo eléyìí náà? Kí ló dé tó ń cross mi, tó ń track mi káàkiri?
Tí mo ṣe, tí mo bá ń track ẹ, tí mo bá ń lé ẹ káàkiri, ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ náà. Kí ló tún fẹ́ kí n ṣe? Kí ni mo ṣe fún ẹ? Huh? I've been calling your phones, o decide to pick calls mi mọ́. If I've done something wrong, please, just forgive me, jọ̀ọ́, torí Ọlọ́run.
But tó bá pè mí, tí n bá pick call ẹ̀, ó yẹ kó mọ̀ pé I'm through with you, mi ìfẹ́ ní kankan ṣe pẹ̀lú ẹ.
See, wọ́n láì pé wò understand nǹkan tí mo sọ. You see, the first time tí mo ti rí ẹ ní ayé mi tó ń ṣe, I can't just control myself again. You see, I'm in love. Mo ti nífẹ̀ẹ́ tọkàntọkàn. Mo ti wá ẹ dé everywhere tí mo pé mo lè wá ẹ dé, mi ò rí ẹ. Tó mi ṣe, please, that is some country tí mo lọ. Please.
Okay.
Tó mi ṣe, no, yà pè mí. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. I know tó bá promise me máa pè mí, I know you will not call me. Jẹ́ ká ṣe báyìí. Tó mi ṣe, please. Kò fẹ́ kó promise mi pé anytime tí bá pè wá pick call mi, jọ̀ọ́ torí Ọlọ́run.
Okay, mo ti gbọ́, máa pick call ẹ.
Mo ti gbọ́. Wàá pick call mi.
Máa pick call ẹ.
Give me a call.
And mind you, mi like gbogbo shit yẹ o, má fi mọ́tò ẹ cross mi mọ́ o.
I will always do that. Àgbẹ̀ ṣubú. Àwọn sí ló pè é. Yeah. Hello, mama.
Báwo ni ọkọ mi?
Yeah, I'm good.
Mo ti ń retí ẹ látàná, àná ló sọ fún mi pé ó máa padà sílé.
Hotel la wa. Yeah, we're catching fun.
Okay.
All right, ẹ fẹ́ bá sọ̀rọ̀ àbí ẹ ó dọ̀ fún ẹ ó dọ̀ fún mo nítorí tí ẹ lè ṣe pé ẹ ó dọ̀ fún.
Hello, mommy.
Ah, my baby girl, how are you?
Mo wà okay, ma.
Ṣé o bá mi tọ́jú ọmọ mi ṣá?
Ọmọ yìí ti mọ̀ ọdún gan-an. In fact, ẹ bá rí hòtẹ́ẹ̀lì tó gbé mi wá, Home Inn Hotel ni wọ́n pè. Ah! Hòtẹ́ẹ̀lì yẹn tó gbangba sùn lọ yẹ́. Hòtẹ́ẹ̀lì téèyàn máa ń sùn tó máa ń gbàgbé ilé mà ni. Àmọ́ kò ṣe kí ti kéèyàn lè ti lọ síbi iṣẹ́ o. Ọlọ́wà gbọ́dọ̀ jayé ló wà ní ilé epo bus stop. The second turning by the left hand side tí a bá kọjá General Hospital, Home Inn Hotel and Suites.
Kò ṣe máa jà, bá mi gbé fóònù fọkọ ẹ̀ padà.
All right, ma. Thank you. God bless you. Yeah.
Amen.
Kó take care rẹ̀ dáadáa.
All right then. Love you. Bye.
Adé, kí ló ṣe? Kí ló ṣe ń pariwo? Calm down. Bá lọ pariwo, máa blow brain off. Sáyà, kí ló ṣẹlẹ̀? Àti nì, bá mi ṣiṣẹ́ owó.
Ọmọ ajé sọmọ kan máa ṣe fún mi. Position tó wà yẹn, àṣà bá mi padà sínsìn. Kíákíá! Ọ̀yà, ẹ lè decide láti padà sí ẹ̀ṣẹ̀ àtẹ́lẹ̀ náà. Ọmọ ajé ìjà pósì fún ìjọ kí ló wà? Gún kíákíá. Gún. Gún fún mi. Ọ̀yà ọ̀yà.
Ọ̀gá Adé, má lọ ṣe kó lọ ṣe.
Ó lè ṣe yẹ ká àwọn àmọ́. Ọ̀yà.
Ọmọ de abẹ́ẹ̀ni ọmọ tó dún tòbí.
Chief Mrs. Àwọn gbọ̀ngàn wọn tún fi ṣe first page ẹ wò.
Òun ní ìfọ̀hún rèé
Ẹ wò, ẹ wò, ẹ wò bọ́n ṣe ká tán ọmọ gọ́fúnà sókè, ẹ wò.
tó pọ́n ròròrò. Èmi ò ní irú eléyìí rí o.
Wọ́n ti bà nǹkan jẹ́ o.
Ọ̀rọ̀ ọlọ́jà wò ó lọ o.
Àìsàn rèé o.
Ẹgbẹ́ ìwọ yìí wọ́n fẹ́ bàjẹ́ ni o.
Wọ́n ti ń bàjẹ́ bọ́.
Wọ́n ní bàjẹ́ wọ̀n ní àdígbà yẹn.
Ṣé pé wọ́n fẹ́ bàjẹ́, wọ́n ti bà.
Yá èèyàn kan náà ti pè mí láìpẹ́ yìí tó ń sọ̀rọ̀ pa pépà yẹn, ọ̀rẹ́ mi ò tí ì jọ, àmì ò tí ì ṣọ́ àtọ̀ àti ọmọ yẹn ò ń ṣọmọdé, bóyá ẹni tí wọ́n rí inú pépà yẹn tó wà ní òògùn yẹn, bóyá ó jọ ni. Ṣé pé tún mi ṣe ni? Ààrẹ ní kò kọ̀ wá. After all, candidate wa and image here has been attached with the party. If anything happen, that dirtiness àwàlà ah má wí bẹ́ẹ̀, dirtiness ti ẹ̀yẹ responsibility ti party wa lọ́wọ́lọ́wọ́ tá a wà tó ń lágbé dání, òun là ń tà.
Ṣọ́rẹ́.
Tí oníkàmúra òun rèé, ẹ wò ó.
Kí ni?
Ọmọ gómìnà tòbí ni. Ṣé ẹ rí báyìí? Òun náà lọ ká nínú òtẹ́ẹ̀lì tí wọ́n ká tó ẹ̀ sókè yà òun rèé. Ṣé ẹ rí ìwà dójútì? Ẹ́ o ẹni mọ̀ ń lọ báyìí, wọ́n sọ fún mi òde ọ̀hún náà ló lọ ẹ̀. Ẹ̀jẹ̀ sọ́rí ni.
Ṣé ọmọ mi rè ni?
Ẹ tún wojú ẹ wo ojú ẹ, orúkọ ẹ ló wà bẹ́ẹ̀ yẹn.
Òun ni. Mo ṣáà rí orúkọ yín.
Orúkọ yín wà bẹ́ẹ̀, orúkọ ẹ wà bẹ́ẹ̀ tún mi yín nígbà yẹn.
Orúkọ ọmọ yín dẹ̀ ni.
Báwo ló ṣe? Ọ̀rọ̀ pépà ni wọ́n náà fẹ́ máa sọ. Máa rí wọn rí, mo ti gbọ́ everything. Ẹ ìwọ náà rí òye jẹ́ nìyẹn o. Okay.
My dear, as bí mo ṣe ń bọ̀ ni mo rí pépà ẹ̀, àbí kì í ṣe ọmọ candidate yín lélẹ́yìí?
Okay.
This is annoying, this is embarrassing. Báwo yóò ṣe like party yín tó? Ṣé lè ò ní fa disgrace báyìí?
So kì í ṣe rúmọ̀ náà sọ. Túnmí ṣe ọmọ Ọ̀túnba. Ah! Ọmọ ẹ ti run wa down. Ọmọ ẹ ti run wa down.
Àwọn èèyàn dẹ̀ like yín.
Túnmí ṣe, if you can run down your father's career, must you do it in order to affect our party?
Take it easy.
Kò bá ti ṣe gbogbo ìranù yìí kó tó di wípé àmú bàbá ẹ̀ ká tó choose bàbá ẹ̀ pé candidate wa rè. Àmú bàbá ẹ̀ tán wá fẹ́ fi tiẹ̀, ó fẹ́ fi kó bá wa. Ah! Nǹkan ńlá lọmọ ìṣe yìí. Oh man.
Like, take it easy. You need to act fast. You need to act fast. Kó spread.
No, don't worry, don't worry, don't worry. Let me check him pé òun fúnra rẹ̀. Let me just call her. Mo ní nọ́mbà ọmọ yẹn lọ́wọ́. Switch off. Mo mọ̀ pé ìgbà tí nǹkan báyìí ti ṣẹlẹ̀ àìmọ̀ èèyàn á ti pè bí àtòrí ẹ̀ ló ṣe pa fóònù. Let me call her dad. Ẹ pé bàbá ẹ̀ náà ṣáà lè sọ pé òun ò mọ tó ń ṣẹlẹ̀.
Mo ṣe ń bọ̀, meeting tá a fẹ́ lọ fún ni mo fi pè ká prepare fún ẹjá lọ ṣe meeting. Ká bá ṣe meeting tán, ká padà sórí àwọn.
Ọ̀rọ̀ mi tì kọ́ lọ̀rọ̀ eléyìí jàre. Níbi tó gbé dé yìí gbogbo ẹ ti wọ́ ojú wọn tó wò wọ́.
Ẹ sà,
Àní bí mo ṣe ń lọ báyìí tó lọ lórí wọn. Ọ̀hún ló lọ yẹn.
ẹ sà, ẹ jẹ kí ni?
Hello, hello.
Hello, Ọ̀túnba. Ǹjẹ́ o rí pépà tó jáde lẹ́nu? Pépà ti lórí.
Bẹ́ẹ̀ni sá.
Oh, that's good. So wọ́n náà ti rí.
Ẹ ibi náà ṣe rí ní ọ́fíìsì mo wà bẹ́ẹ̀ sá. Àwọn party members kan jẹ́ wà ní.
Pátí ṣàmà ti gbọ́.
Ọtí gbọ́, ọtí àlọ́ ti káàkiri ayé.
Yeah, I was surprised láti rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Nínú mi ìmọ̀ ọkọ̀ pẹ̀.
No, what I'm saying is this. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn o mọ̀ kó máa affect the party. You should know. It's not more a personal problem.
Òkè sọ máa rí.
Good. Ah, ẹ màmá retí ẹ. Ẹ kì í ṣe òrí fóònù. Ìgbọ́n gbàgbé. Yeah, ayé. Ẹ kì í ṣe òǹkà sórí fóònù. Yeah, I'll be expecting. Ẹ bẹ̀rẹ̀ náà wà òkè kàpàlẹ́ bẹ́ẹ̀. Okay, that's good.
Ẹ sà, mo dábàá kẹ́ ẹ yọra, kẹ́ ẹ kúkú yọra yín kú o.
Pátí ṣàmà ti gbọ́.
Ẹ wo bí, ẹ wo bí náà.
Gómìnà tó bí ẹ fẹ́ lómi ìtajà ẹ ká.
Màmá, mọ́tò ń lọ lópòpónà, táyà bàjẹ́, tábàyọ̀ táyà kú.
Ẹ ẹ
Kí ló tún máa fi sí? Táyà mi ni.
òun ni ẹ ẹ jọ, ẹ bá wa wá ẹlòmíì, àwọn kì í ṣe ìdílé yìí mọ́ o.
Ẹ jọ lábẹ́ alága ẹ ẹ lè ṣe ṣẹ́gun ẹjọ́ lábẹ́.
Ẹ bá wa wá ẹlòmíì tó máa ṣe gómìnà wa. Ẹ lè jáde fún ìdílé yìí mọ́ rárá rárá.
Critical situation, prompt decision. Ojú àgbà rẹ̀ ó yàtọ̀ sí ẹ̀yìn àgbà. Ẹ take care.
Tún mi ṣe. Wonders shall never end.
Mummy, mi mọ kankan pa pépà yìí. Mi mọ kankan pa ẹ̀. Ìtorí ẹ̀ náà ni
Ní sùúrù, ní sùúrù. Ọmọ mi dà, Bọ̀dé dà?
bó ṣe rí pépà yìí. Ẹsẹ̀kẹsẹ̀ lòun náà ló bínú, ló sọ pé kí n bọ́lẹ̀ nínú mọ́tò. Níṣẹ́ ló lé mi dànù, ó bínú gidi gan. Mummy, ẹ jọ̀ọ́.
Ok, kí ló wá fẹ́ kẹ́mi ṣe?
Mummy, ẹ bá mi bẹ̀ Bọ́dé. Ẹ bá mi bẹ̀ Bọ́dé. Mi mú kókó ẹ̀ wọ́n mi.
Kí n bá ẹ bẹ̀. Ah, tún mi ṣe.
Ṣé kí n má tàn ẹ́? Kò sí ẹnìkan tó máa rí irú pépà yìí tí inú ẹ̀ máa dùn. Jọ̀rọ̀ mi yé wípé Bọ̀dé já ilẹ̀ nínú mọ́tò, ó lóun ò ṣe mọ́ àbí? Ó ní kó máa lọ yẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀kọ́ sẹ́ni tó máa ṣe tí ò ní ṣe mọ́. Mi ò mọ nǹkan tó fẹ́ kí n ṣe.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ Bọ̀dé.
Wá. Kí n bá ẹ bẹ̀ẹ́ àbí?
Mummy, ẹ bá bẹ̀ Bọ̀dé, ẹ jọ̀ọ́. Mommy, I don't know anything about this. Mi mọ kókó ń pè mí mọ bí orúkọ báyìí ṣe ṣẹlẹ̀. Mummy, ẹ mọ irú ìdílé tí mo ti jáde, ẹ mọ irú ọmọ tí mo jẹ́. Mi kì í ṣe ọmọ burúkú. Mommy, I don't know anything.
Ṣé ọmọ tó máa ṣe fún mi báyìí? Ìwọ ṣì máa lọ ná. Ṣì máa lọ ná.
Mummy, ẹ má jẹ́ kí n lọ.
Ó ní kí n bẹ̀ bẹ́ẹ̀ má ṣe bí ó ṣàbẹ̀ máa dé kí n tó bẹ̀ àbí? Ẹ ìwọ tẹ̀ ṣe excuse me ná. She stay away for now. Tó bá yá màmá get in touch pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n máa lọ ná.
Mummy, mi mọ kókó pa ẹ̀.
Mo ti tán. Ṣé eléyìí ló máa wá jẹ́ ìyàwó ọmọ mi? Tó máa jẹ́ daughter in law mi? Kò jọ. Ẹ ló Bọ̀dé. Ọmọ ọkọ ni. Èmi náà ti rí pépà yẹn. Tí mi sílẹ̀ ti débi. Bó ṣe yẹ kó o ṣe gangan gan ló ṣe yẹn. N tí mo expect kó o ṣe, òun náà ló ṣe yẹn. Henceforth, kò sí irú ẹ̀bẹ̀ náà tí Túnmiṣe lè bẹ̀ láyé yìí. Èmi as your mother, mi ò accept ẹ̀ mọ́ as my daughter-in-law. Okay?
Ṣó ti jájú ẹ lójú? Ṣó tán ẹ o? Ó ti jájú ẹ lójú. Ṣó jájú ẹ lójú? Ó ti jájú ẹ lójú. Ṣé kò tán bí? Ó ti jájú ẹ lójú náà. Àní ó ti ṣetán, ojú rẹ̀ máa ti já o. Ojú rẹ̀ ti já. Àníṣe ó ti ṣetán, ojú rẹ̀ máa ti já o. Àwífàlà gidi ọkàn kó pààrọ̀ ìwà. Ṣé lálá tó lọ sókè ilẹ̀ ló ń bọ̀? Ẹ sọ fálágídí ọkàn kó ti ṣe tẹ́.
Kí ló ń ṣe? Tí kí ló ń ṣe? What's wrong with you? Ah, oh, nǹkan tó mí rèé pé wà múnú mi dùn. What is this? Wọ́n di ẹni. Tó wọ́n tiẹ̀ ṣe ọ̀dọ̀ mi wá ló yẹ kó darí sí. Ah, so this is gbogbo ìrànà tó ń ṣe yẹn rèé. Kíkú tó sọ mí lẹ́nu, máa dín pẹ̀lú ẹ̀, máa jú ẹ̀ sí òyìnbó dáadáa. Shut up! Kí ló fẹ́ sọ? Wọ́n ṣe ẹni. Kí ló ṣe? Kí ló ṣe? Ẹ́? Èmi ni dáàtì ẹ̀ náà. We can't do this. Mo lè bẹ ní nǹkan kan pọ̀. Kí ló ṣe é? Kí ló ṣe é? Èmi ni mo bí ẹ̀ náà. Kí ni gbogbo rubbish? Now walk out. Go to your room. Go.
I'm sorry, Daddy.
Wọ́n tẹ̀ mí lójú mọ́lẹ̀. Wọ́n wà kí wà tó kàn gbé yọ. Àwọn price náà kàn gbé wọlé.
Ayé ibi ọmọ lẹ́fẹ̀ẹ́ gbà mú ẹ lè succeed. Rí bẹ́ẹ̀. Rájí, Àjàdí.
Wá kó mi yọ, Ọlọ́run mi wá kó mi yọ. Wá kó mi yọ, ẹlẹ́dàá mi jọ̀wọ́ kó mi yọ. Lọ́wọ́ olubi ènìyàn aráyé Èdùmàrè kó mi yọ.
Elédùà kó mi yọ.
Wá kó mi yọ, Ọlọ́run mi wá kó mi yọ.
Ìkà lọmọ aráyé.
Wá kó mi yọ, ẹlẹ́dàá mi jọ̀wọ́ kó mi yọ.
Dákun
Lọ́wọ́ olubi ènìyàn aráyé Èdùmàrè kó mi yọ.
Adẹ́tẹ̀ kan kò lè fún wàrà, ṣùgbọ́n ó lè dá wàrà nù. Ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ dé làjì, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Má bọ́rọ̀ ṣe rí nìyẹn, ẹ á sì máa ràn mí lọ́wọ́ ni. Àwọn àwa ìyá fẹ́ tó lù ṣe ni a ṣe ní ká ṣèjọba. Mi ò lówó kan jí, mi ò tí lóore ti tó kí jẹ. Mi ò ṣẹ̀ṣẹ̀ ní láti ṣe politics kí n tó jẹun. Bẹ̀tẹ̀ àwọn tí ò dá kan tó yẹ kí gbogbo tí wọ́n ní kán jalè kán jalè, wọ́n ti mọ̀ pé tí wọ́n bá débẹ̀ ó ti tán fún wọn. Wọ́n á fẹ́ gba ìdí ọmọ mú mi. Ọmọ mi kàn ṣe pálá pálá, kò dé èyí mímọ́. Ìyẹn ni mo ní pé kẹ́ gbà mí o.
Bàbá wa, ṣe rí gbogbo ibi tẹ́ ẹ rò pé ẹ fẹ́ dé ti dáadáa, Ọlọ́run bá mú yín débẹ̀. Ibi tẹ́ ẹ lérò pé ẹ tó fẹ́ dé gan tó pé tọ́lọ́run bá tó mú yín débẹ̀, ọpẹ́ náà ló tún mọ ọjà sí fún yín, Ọlọ́run á mú yín débẹ̀ lágbára Ọlọ́run. Ṣé wàá nípa tọmọ yín, wọn á bá yín ṣàyẹ̀wò sí i. Bismillahir Rahmanir Rahim. Allahumma ij'al ma asha muwafiqan liman tasha kí la yasira ma asha mukhalifa liman tasha wa ma ana tasa khilafa ma lahu yasha law jahada al-abdu wa sha'a man kana ila man tasha فلتب بنا فيما تشاء وما تشاءون إلا أن يشاء الله رب العالمين. آمين. Ẹ̀mẹ́ yọ̀kan. Ẹ má jùlẹ̀ o. Ya Allah. Ya Allah. Allahu akbar kabira. Bàbá wa, ṣe rí lórí ọ̀rọ̀ ọmọ yín o, ń tẹ́lẹ̀ ń ṣeun kì í sàtọwọ́ Ọlọ́run o.
Èmi náà sọ.
Bẹ́ẹ̀ ni àtọwọ́ Ọlọ́run kọ́. Ó ń jọ bí ẹni pé bóyá kí wọ́n fi nǹkan pamọ́ sí yẹn lára. Ọwọ́ ẹ̀dá nìkan náà ti wá. Wọ́n fi nǹkan ìyẹn wọ́n fi ṣe ni. Ṣùgbọ́n ó dá mi lójú pé gbogbo ibikíbi tó léwu kí oníbi àwa ṣe bí kí wọ́n gọmọ́, bẹ́ẹ̀ dá kankan ò rí wọn, Ọlọ́run bá rí wọn. Torí pé látẹ̀síkútù mi wárákàtí illa ya'lamuha Allahu, ewé kan ṣoṣo báyìí kò ní jábọ́ lára igi kọ́lọ́run bá mọ́mọ́ sí nínú.
Bẹ́ẹ̀.
Ẹ̀ ò ṣe wá gbogbo ibi tí àwọn ọ̀tá yín tí wọ́n gọ sí, Ọlọ́run bá yín ṣẹ́gun wọn.
Àmì o.
Àtọ̀tá ilé, àtọ̀tá òde, amọ́niṣe ni, afàìmọ́niṣe ni, iye kan tí ń ṣe nípa ebi títí tí ní gbogbo wọn pátápátá lọ́wọ́ bá yín ṣẹ́gun ọ̀tá yín. Ẹ̀yà ọ̀tá bisimilayi ẹ̀ tẹ́wọ́ yín. Bisimilayi rahman rahim. Alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil. Alam yaj'al kaydahum fi tadlil wa arsala alayhim tayran ababila tarmihim. Ẹgbà ẹ̀dà ní ẹ̀sìn. Ẹ bá ti wá dà ní ẹ̀tàn ẹ̀sìn. Àmín ya Allah.
Allahumma amina.
Allahu akbar kabira. Ẹ̀yin àfa ẹ̀gbọ́n náà bá tóbi. Ibi tí ẹ̀ bàbá wá sí, ibi tó kẹ́yìn, ó ń sọ fún wa pé wà á tẹ̀sí mú bí láì ẹ so mọ́ okùn èmi Ọlọ́run ọba. Wúwà mọ̀wùlá kún torí pé èmi lọ́ba tó dé ayé tí ń ṣàmójútó yín. Ẹ bá sì so mọ́ okùn Ọlọ́run ọba, ó ń tọ̀ òun kò lè jábọ́, ẹ̀ ní jábọ́. Gbogbo ogun tẹ́ ẹ ti fẹ́ kọ́nà kó bá yín ṣẹ́, gbogbo ẹ̀ Ọlọ́run kó bá yín ṣẹ́. Ọlá Ànábì wa Muhammad. Tí ẹ wá rí àníyàn tẹ́yìn ọmọdà, ẹ mọ̀ kọ́ lórin ni. Èrò bẹ́ẹ̀ ṣe ọmọ òbí náà ni pé alágbára, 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 wá gbàgbára lọ́wọ́ alágbára tó ń fagbára tó ní ní mí lára. Ẹ̀yin afá bisimilá. Ya ki bismillahir rahmanir rahim. Yasin wal Qur'anil hakim. Innaka laminal mursalin ala siratin mustaqim. Tanzilal azizir rahim.
لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم. إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين. الذي جعل لكم الأرض بناء فإذا أنتم منه توقدون. أوليس الذي خلق السماوات والأرض بقادر على أن يخلق مثلهم بلى وهو الخلاق العليم. إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون. فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. Bí a ti ṣe ọlọ́mọṣá gbà fún wa. Bí a ti ṣe ọlọ́mọṣá gbà fún wa.
Ah, honey, sweetheart, you're so sexy. Wow, I can't wait to kiss you. Come on. Baby, I'm sucking you. Give it to me. Eh, baby. Eh, ah. Ah. Ooh. Oh. Ah. Eh. Ah. Eh. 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 Oh. Oh, sweetheart. My sweet angel. Come on, give me a hug. Wow, wow. Come on, come on. Come. Now just this. Ṣé iwájú ló ti fẹ́ ní abẹ́yìn?
Kí ni?
Ah, ibo ló ti fẹ́ just no come on. Ṣé ẹ̀yìn ló ti fẹ́ àbájú? Wá! Wá! Are you just close or something? I need to talk to my sweetheart.
Ó mà ga o. Ọ̀túnba Adéṣínà. Ibi tó fẹ́ báyọ̀ sí mi rè. Ó wá fẹ́ ti bí ọmọ mú mi nítorí ipò. Àbí? Kí ni ìtumọ̀ wípé kí ọmọ mi máa fi ojú olólùfẹ́ wò mí? Kọ́mọ mi máa gbìyànjú láti fẹ́ bá mi lájọṣepọ̀. Èmi mọ̀ pé iṣẹ́ ọwọ́ ẹ ni o, Adéṣínà. Mo mọ̀ pé iṣẹ́ ọwọ́ ẹ ni. Ọmọ mi ò ń mu gbọ́. Kò ń mutí, kò mu sìgá. Adéṣínà, ìwọ gan gbà ó. Máa jẹ́ kó o gbà. Hello, doctor. Ah, ẹ pẹ̀lẹ́ sà. Ah, ẹ má bínú, èmi kan ti fẹ́ múra láti wá síbẹ̀ yẹn. Báwo dẹ̀ wá lára ọmọ mi? Ṣé pé gbogbo test tẹ̀ ṣe, ẹ rí nǹkan kan tó ń ṣe? Ok, mo ń Gbọ́, mo ń gbọ́. Psychiatric hospital. Ṣé nǹkan tẹ́ ẹ̀ ń jà láti sọ fún mi sí ni pé ọmọ mi ti ya wèrè? Ah. Okay. Ó dáa. Ẹ fún mi ní bíi 30 minutes. Èmi gan máa débẹ̀ yẹn láìpẹ́.
Wèrè dùn
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán bá mi watch ẹ̀ dáadáa. Ẹ má yẹ kó jáde o.
kò má ṣe bí lọ́mọ rárá.
Okay, sir. Thank you.
Wèrè wèrè dùn wò,
Psychiatric hospital.
kò má ṣe bí lọ́mọ.
I have a surprise. Oh yeah, guess what is it?
Ah.
No, ò lè guess.
Ó mọ̀ pé mi ò lè guess now. Yeah, tell me what's it.
Oya, díjú ẹ̀. O ò gbọ́dọ̀ la ojú, ṣọmọ pé oníjìbìtì ni ẹ́.
Okay. Trust me.
Come in o.
Waiting.
Oh, díjú yẹn o, díjú yẹn o.
Hey, I'm waiting. Where is it?
Okay.
Ó dáná, ó dáná. Mo ti nawọ́ mi síwájú o. Kí ni nǹkan náà?
Ọlábọ̀dé ọmọ Alákìjà,
Where's the gift?
la ojú ẹ̀ kó gbẹ̀bùn tí mo ní fún ẹ.
Where's the baby?
Orí kó lórí burúkú ni ẹ́. Ẹ̀yin ọmọ ìnákìrun, ẹ̀yin ọmọ òṣì, ọmọ ìyá yìí. Ìwọ àti màmá ẹ̀, ẹ lọ plan fún mi. Ẹ̀yin méjèèjì ẹ bà ayé mi jẹ́. Ẹ sọ ayé mi di rádaràda. Ọ̀run òun ni ó máa ń rán irú yín lọ. Tí mo bá wá ṣetán pẹ̀lú ẹ̀, màá fàbọ̀ lórí màmá tó bí ẹ lọ́mọ.
There's something to it. Hello, Lucky. I'm sorry to disturb your sleep. Wo tílẹ̀ bá ti ń mú gbà báyìí, ẹ lè bá mi gbé bàbá Fàtúnṣe wá. Yeah, ó urgent.
Tá a bá perí ajá, ajá máa gbó o. Tá a bá perí àgbò, àgbò á máa kàn. Tá a bá perí òbúkọ, ó di dandan kó ṣe wérewère. Ayé ní perí ayé. Báyé bá perí ayé, báyé ò bàjẹ́. Ayé ṣókùnkùn náà, ayé wa ò ní ṣókùnkùn. Èmi ayẹlé funfun ìgbòmẹ̀kun aróòjẹ ìgbìtú ló pè yín. Ọmọ arọ́ tí wẹ̀ bí òjò. Àà. Ṣé mo dúpẹ́ o? Kí ló dé tó fi wá rí báyìí? Alẹ́ yìí lágbára. Ṣé ẹ mọ̀ wípé mo ti sọ fún yín tipẹ́tipẹ́ wípé ó níyàn kan tí ń gbèjà yín tẹ́yìn ò mọ̀ rárá?
Bẹ́ẹ̀ni, ẹ sọ bẹ́ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀.
Wọ́n sì ti wá sọ àsọtẹ́lẹ̀ fẹ́ nìyí níbi tó ti ṣe nǹkan náà wípé Túnmiṣe ẹ̀jẹ̀ yín kankan ò gbọ́dọ̀ ní nǹkan kan bá ṣe pọ̀, torí pé ẹni tí wọ́n parí iṣẹ́ sí lára nù. Nígbà tí ọmọ yín ti wá ní nǹkan ṣe pẹ̀lú Túnmiṣe, ṣọ̀kíṣọ̀kí tí ń ṣe káàkiri òun ó ti kúrò lára Túnmiṣe, ìyún ló fa ìsàn tó wá padà sára ọmọ yín.
Ah, wàhálà ló dé mi báyìí. Bàbá, kí la wá fẹ́ ṣe sí báyìí?
Chief, kò lẹ́bọ kò létùtù. Bẹ́ẹ̀ ni. Chief, kí ló dé tẹ̀yin náà fi gba ọmọ yín láàyè láti ní nǹkan ṣe pẹ̀lú Túnmiṣe, tẹ́ ẹ̀ sì mọ̀ pé ẹ̀yin àti bàbá rẹ̀ lẹ́jọ́ ń díje?
Bàbá, àmọ́ ohun tèmi fi ṣe ni pé mi ò rò bẹ́ẹ̀ ni. Èmi kàn ronú pé ọ̀rọ̀ ìfẹ́ ọ̀tọ̀ ni, ọ̀rọ̀ òṣèlú ọ̀tọ̀ ni. Ohun tèmi ṣe ni pé kí n má fi pé Mo fẹ́ dórí oyè pé kí n má fi ba ìdùnnú àtayọ̀ ọmọ mi jẹ́ ni. Torí mo mọ̀ pé ayọ̀ ni tó ń ṣe jẹ́ sí Bọ̀dé. Èyí mi mọ̀ pé ibi tó máa bá yọ sí mi rèé, ẹ gbà mí.
Ọ̀rọ̀ ayé leléyìí. Ẹ wo, tí mo bá ní ẹbọ kan wà tí mo fẹ́ ṣe àbí nǹkan kan wà tí mo ṣe sí i tẹ̀sán ọmọ yóò fi lọ, irọ́ mo pa ó. Mo kàn fẹ́ tún yín jẹ, mo fẹ́ gbowó lọ́wọ́ yín ni. Ìmọ̀ ni o, ìmọ̀ ńlá ni o.
Ìròyìn ní ṣókí láti iléeṣẹ́ Kedere Tẹlifíṣọ̀n. Orúkọ tèmi ni Lawal Khadijat. Ariwo ta gèè káàkiri gbogbo ìpínlẹ̀ yìí nígbà tí wọ́n gbọ́ wípé Ọ̀túnba Adéṣínà ni ó gbégbá orókè lẹ́yìn ìdìbò gbogboògbò fún ipò gómìnà ìpínlẹ̀ yìí.
Mo wí yín, mo wí nà, mo wí, mo bá dé náà máa wọlé sọ́rí wí náà o.
Òtítọ́ ni yóò lékè ayé. Òtítọ́ ni yóò lékè lọ́run. Òtítọ́ agbọ́wọ́ òkè àgbà o. DAP.
Òtítọ́
Oh my God. DAP.
Òtítọ́ lékè.
Oh my God.
Ẹ tá a bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a tún láti dúpẹ́ lọ́wọ́ èèyàn. Àbí ẹbí èèyàn lọ́lọ́run lò. Gbogbo aládẹ mọ iṣẹ́ takuntakun tí sẹ́nẹ́tọ̀ gbé ṣe. Ká tó débi tá a dé dúró ètò, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ ní tí mo kàn fẹ́ ká wá rántí ni pé gbogbo promises tá a make fáwọn èèyàn wa láti lè débi tá a dé, gbogbo ẹ̀rọ láti ṣe.
Yeah.
Everything, a gbọ́dọ̀ jẹ́ kí kankan jábọ̀ ń bẹ̀. Congratulations.
Congrats.
Mo dúpẹ́ ẹ̀yin lẹ́kùn oríire.
Congrats. Gbogbo wa la fẹ́ wa.
Ẹ pẹ̀lẹ́ mà, ṣé dáadáa ló wà?
Ẹ̀sìn. A dúpẹ́ lọ́wọ́ náà dáadáa wà ẹ pẹ̀lẹ́, àbúrò tí wọ́n ti akú gbogbo ẹ̀ náà.
Adúpẹ́ lọ́wọ́ náà.
Olúwa ṣeun. Ẹ̀yin mo ti rí pé ẹ ní mọ́nì gan. Ẹni tó bá nígbàgbọ́ wípé ọ̀rọ̀ èyí tó ń bọ̀ yá kàn ló máa ṣe lè ṣe ṣe. Torí mo mọ̀ wípé wọ́n wá lọ ó lọ bẹ́ẹ̀ nìyẹn. Ọdún 4 wọn máa tó tán. Ọba tó báyìí ẹ̀yin ni Ọlọ́run tiẹ̀ máa fẹ́.
Ọlọ́run bá fẹ́ bẹ́ẹ̀. A ti wà fọlọ́. Ẹ ṣé gan ní wàhálà. Ẹ ṣé gan ni. Ààrẹ yìí ẹ lóde mi.
Òde nìyẹn. Ọ̀pọ̀ ọ̀rọ̀ tí wa ọjọ́ gbogbo bí ọdún ni. Iṣẹ́ wa ló gbà bẹ́ẹ̀. Wọ́n ní bá ṣe rìn là ń kó ní lọ́rọ́ wa.
Bẹ́ẹ̀ni,
Mo ní kí n wá yọjú láti gbà tí bí tó kù ni.
àti bí ìmọ̀ràn tí yẹn.
Ti balance campaign tá a ṣe òun mo ní kí n wá gbà. Ẹ mọ̀ pé ẹ̀sán tó ń gbà yẹn.
Chief Mrs.
Wá.
But wọ́n máa ń sọ nǹkan kan. Wọ́n máa sọ wípé after election there is no more campaign.
Kò yé mi o.
Inú ọ̀ pé lẹ́yìn tá a ti fa kínní tá a fẹ́ kó já sí wa lọ́wọ́ tó dẹ̀ ti já sẹ́lòmí lọ́wọ́ tí ò rí bá ṣe fẹ́ kó rí yẹn, kò yẹ kí nǹkan kan tún wà lẹ́yìn ẹ̀ mọ́.
Ó ti o. Àwa kì í ṣe bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé kì í ṣe iṣẹ́ táwa ṣẹ̀ṣẹ̀ ń ṣe ni. Tó bá ti rí bẹ́ẹ̀ yẹn, ẹ máa fún wa ní balance wa torí ààyè owó ọ̀tọ̀, ààyè pàlùsì ọ̀tọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Pẹ̀lú wípé àwọlé náà.
Bẹ́ẹ̀ ni.
Ok, ó dáa, ẹ jẹ́ kí n sọ báyìí. Chief Mrs. Ẹ ní bínú sí mi. Torí lọ́wọ́lọ́wọ́ tí mo wà báyìí, pọ̀ mi ò ní. Bẹ́ẹ̀ ni, èmi á ní kẹ́ jẹ́ ká jọ fi iṣu sùn ká fi para, ẹ jẹ́ ká gbàgbé ìyẹn ní àlàáfíà.
Ẹ jọ máa. Ibi tá gbọ́dọ̀ ní ọyẹ kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ mọ ìyà tí mo jẹ. Mo ṣe wàhálà lórí yìí. Ọlọ́run kọ́ ni bọ́lọ̀ ṣe máa rí nìyẹn ni. Mo ṣe wàhálà gidi tí ò ṣe kékeré. Mo mọ ẹni tó ń sunkún lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí tiyín. Ẹ mo ṣiṣẹ́ débẹ̀, iṣẹ́ tí mo ṣe ló ń pa lẹ́kùn. Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ kẹ́ ẹ tún ọ̀rọ̀ yẹn sọ. Kò yóò bá yín òye mi.
Gómìnà tó wà lórí oyè. Ohun tó ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀ kò ṣẹ̀yìn èmi. Ó bàánú jẹ́. Gbogbo ọjọ́ tó bá ti rántí báyìí, ìbànújẹ́ ló máa máa jẹ́ fún un. Bẹ́ẹ̀ ni, wọ́n kátó ẹ̀ sókè, wọ́n rí inú pépà. Èmi mo ṣe nítorí tiyín dẹ̀ ni mo ṣe ṣe. Ìyẹn nìkan kọ́ o, ohun tí wọ́n fi sí lára bó ṣe máa máa bá lọ títí dọjọ́ ògbó ẹ̀ nìyẹn. Kò sẹ́ni tó lè wẹ̀ Kò sí olóògùn náà mi rí bí tọ́ lè gbé dé. Mo jà lórí yín o.
Mo ti sọ fún yín tipẹ́tipẹ́ wípé ó ní nǹkan tí ń gbèjà yín lẹ́yìn ọ̀mọ̀ rárá. Wọ́n sì ti wá sọ àsọtẹ́lẹ̀ fẹ́ni yìí níbi tó ti ṣe nǹkan náà wípé túnmí ṣe ẹ̀jẹ̀ yín kankan ò gbọ́dọ̀ ní nǹkan kan bá ṣe pọ̀, torí pé ẹni tí wọ́n parí iṣẹ́ sí lára rẹ̀. Nígbà tí ọmọ ti wá ní nǹkan ṣe pẹ̀lú túnmí ṣe, ṣọ̀kíṣọ̀kí tí ń ṣe káàkiri òun ó ti kúrò lára túnmí ṣe, ìyún ló fa ìsàn tó wá padà sára ọmọ yín.
Mo jà rakuraku, mo ṣe àwọn kankan tó yẹ gbogbo ẹ̀kọ́ ni màá máa sọ fún yín. Ẹ jọ̀ọ́ ẹ wo, ẹ wọlé kẹ́kọ̀ọ́ chéńjì yòókù fún mi kí bàbá tèmi lọ jàre.
Chief Mrs.
Bá jẹ́rí
Ìkà ni yín o. Bẹ́ẹ̀ ni ìkà ni yín. Èmi lè rò pé èèyàn gidi ni yín.
èèyàn gidi ni mí lọ́nà wo?
Ẹ kì í ṣe yọ. Tẹ́ ẹ bímọ tí yín. Ẹ dẹ̀ wò sùsù ẹ dẹ̀ bá tọmọ lọ́mọ jẹ́. Lórí kí ni? Lórí gbàǹdù ipò ayé. Nígbà tó wá ń pa tèèyàn jẹ́ lórí gbàǹdù ipò ayé. Tẹ́ bá wá fẹ́ du paradise kí la fẹ́ ṣe? Lórí iṣẹ́ tí mi ò bẹ̀ yín. Báyọ̀ lọ mọ̀ wípé n tẹ́ ẹ ṣe yìí tẹ́lẹ̀ fi ba ti gómìnà jẹ́ yìí, èmi kan ti ń pín jẹ nínú ìyá náà. Kò yẹ yín débẹ̀, ó yẹ kó yẹ yín, ó yẹ kó yẹ yín. Ṣé ẹni tí bá tẹ̀ wá rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí bá ní mo fẹ́ consider yín pé mo fẹ́ fún yín ní nǹkan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé ẹ rí eléyìí tẹ́ wá sọ yìí gangan kò lè jẹ́ kí fún yín ní one time torí náà kọ́ ẹ ṣe lé.
Ẹ ní owó tẹ fẹ́ fẹ́.
Èmi ò lọ́wọ́ ẹ rí kọ́bọ̀ ìfà ti jẹ yín lọ́wọ́ mi jẹ yín ní ₦1 bẹ́ẹ̀ ṣe wà ẹ̀yin aláìda yìí. Aṣáájú ẹ̀kọ́ dáwọ́ èèyàn lásán bóra yín.
Èmi ò fi fún ara mi.
Wọ́n rú dẹ́dẹ́ wọ́n kàn dẹ́dẹ́.
Ẹ ní bọ́bọ̀ tẹ fẹ́ fẹ́.
Mí ní
Ẹ fẹ́ gbọ́, màá gba owó tèmi lọ́wọ́ yín.
lọ́wọ́ ta ni?
Lọ́wọ́ yín ni.
Òun tanra ẹ̀. Òun tanra ẹ̀, mo pa ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ èèyàn ni mo bẹ̀rẹ̀ mo fi pa ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Get out of my house!
Okay, bye bye. Màá gba owó mi, màá fomi ṣù ẹ báyìí, màá fi ṣù ẹ lọ́wọ́. Ọmọ ẹni tó bá kó owó tèmi, owó kọ́ àlàrò rẹ̀.
Yes! Ẹ níṣẹ́ láti ṣe.
Kí ni gbogbo ẹ kí ló dé? Kí ni ìtumọ̀ yìí rádà rẹ?
Movement ó ti gbowó ẹ̀.
Ṣó ti jájú ẹ lójú? Ṣó tán ẹ o? Ó ti jájú ẹ lójú. Ṣó jájú ẹ lójú? Ó ti jájú ẹ lójú. Ṣé kò tán bí? Ó ti jájú ẹ lójú náà. Àní ó ti ṣetán, ojú rẹ̀ máa ti já o. Ojú rẹ̀ ti já. Àníṣe ó ti ṣetán, ojú rẹ̀ máa ti já o.
Ó já, ó já.
Sista mi, ẹ rọra ronú, ẹ má ṣera yín léṣe o. Ọlọ́run á fún Bọ̀dé lálàáfíà. Pé ibi tọ́rọ̀ òṣèlú gbà lẹ rí yìí.
Èyí
Òṣèlú, òṣèlú, sister mi.
òṣèlú lágbára lóòótọ́.
Ọ̀rẹ́ mi, àǹtí mi, mo regret mo ṣe politics.
Ọlọ́run bless mi.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ṣàánú mi, ó fún mi lówó, mo wà òkè. Nítorí pé mò ń wá ipò, mo wá fi owó tí Ọlọ́run fún mi, mo wá fi ra ìbànújẹ́ sínú ayé ara mi. Níbi pé mo kó irú pọ̀ mọ́ ṣàpà. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, báwo ni mo ṣe fẹ́ mọ Chief Mrs? Kàńdá nínú ìrẹsì ni Chief Mrs jẹ́ nínú àwọn olóṣèlú. Níbi pé wọ́n ń gbèjà mi láì rán níṣẹ́, ó gbèjà mi débi wípé ó tún wá ba yí ọmọ jẹ́ fún mi, ó sọ ọmọ dìdàkudà mọ́ mi lọ́wọ́ lórí àtẹnujẹ tó ń rí jẹ lọ́dọ̀ mi.
Mo mọ̀ pé ní agbára Ọlọ́run, sister mi, Ọlọ́run á fún lálàáfíà. Lágbára Ọlọ́run á lálàáfíà. Ṣé rí ọ̀rọ̀ yìí?
Kò le. Ibi tí màá pa ẹ́ wà, ibẹ̀ ni màá gbà ẹ́ wà. Táwọn kan bá dì í, àwọn kan ló máa tù. Nǹkan tèmi kàn rò nínú ọ̀rọ̀ yìí ni pé bóyá kẹ́ padà sí Amẹ́ríkà, kẹ́ gbé Bọ̀dé kẹ́ padà sí Amẹ́ríkà. Ọlọ́run á fún lálàáfíà, Ọlọ́run lè gbọ́wọ́ àwọn òyìnbó ṣèyanu lọ́hùn.
Orí mind mi. Èmi kan tí ń rò tẹ́lẹ̀ bóyá kí n mú Bọ̀dé ká padà sí Amẹ́ríkà. Àkọ́kọ́ náà, Amẹ́ríkà bu àṣírí. Ẹlẹ́ẹ̀kejì, yàtọ̀ fún tọ̀rọ̀ Bọ̀dé kan. Èmi gan need rest. Fẹ́ sinmi.
Ọ̀rọ̀ yín gbà bẹ́ẹ̀, ọ̀rọ̀ yín gbà bẹ́ẹ̀. Lágbára Ọlọ́run, Bọ̀dé á lálàáfíà.
Alára tó lára máa fi mí dára tí ó dáa. Ara rere ṣóhun ni ó fi mí dá.
Kí ló ṣe? Kí ló tó sọ? Kí ló ṣe? Ọ̀rọ̀ ẹkún kọ́ yìí mọ́. Ní bá dé dúró yìí, kò sẹ́kún mọ́. Ẹ́ irú ẹ̀ pa lọ nìkan láàárọ̀ yìí.
Daddy, I'm not happy.
I know, wow, kí ló ṣe yẹn?
Daddy, ẹ mọ̀ pé nísìnyí tẹ́ ti wà ní ipò gọ́vnà. Gbogbo èèyàn máa máa wò mí bí ọmọ gọ́vnà. Táwọn èèyàn tó ti fẹ́ sùn káàkiri. Daddy, mi ò mọ̀ mọ̀.
Tí o rí gbogbo ọ̀rọ̀ tó ń wí, gbogbo ẹ̀ ti bọ́ sẹ́yìn. Ìjẹ́ tó tún mọ́ máa gbèrò mọ́. Tàbá ní ká wá ìdí ẹ̀ gan inú. Àbí tí mo bá jẹ́ kí èmi mo fẹ́ jẹ gọ́vnà, kí ló táwọn èèyàn máa lépa ẹ̀ láti lè mú èmi? Ibi tó ṣẹlẹ̀ nìyẹn. Àdúrà dẹ̀ ti gbà. Mo ti jẹ gọ́vnà yìí nísìn. Gbogbo wa tó ń sọ yìí, ó ti stop. Ọlọ́run ti gbàdúrà wa. So o ò lè dé rẹ mọ́lé. Ilé ẹ̀ ṣe ọ̀rọ̀ tó mọ máa rò. Àwọn rí nítorí àwọn èèyàn á sọ. Tó bá rí wá sọ, tó bá rí gan wá sọ. Kì í ṣe nǹkan tí o ò lè dé rẹ mọ́lé o. Tó bá tún jáde nísìn, wọn á máa sọ ọ̀tọ̀ ní tó máa sọ. Tó bá lè jáde, èmi àti ẹ̀ lájọ máa mẹ́rin. Irú àárọ̀ ẹ̀ nísìn, I lọ fún Thanksgiving. You have to be there. Èmi náà jẹ́ máa wà ń bẹ̀. Nǹkan wá fẹ́ rí gbà yẹn kan sọ.
Sí mi.
Má worry sẹ́, ìbí mi àti ẹni. Má worry, má worry. Má worry.
Wá kó mi yọ, Ọlọ́run mi wá kó mi yọ. Wá kó mi yọ, ẹlẹ́dàá mi jọ̀wọ́ kó mi yọ. Lọ́wọ́ olubi ènìyàn aráyé Èdùmàrè kó mi yọ. Elédùà kó mi yọ. Wá kó mi yọ, Ọlọ́run mi wá kó mi yọ. Ìkà lọ́mọ aráyé. Wá kó mi yọ, ẹlẹ́dàá mi jọ̀wọ́ kó mi yọ. Dákun lọ́wọ́ olubi ènìyàn aráyé Èdùmàrè kó mi yọ. Adẹ́tẹ̀ kan kò lè fún wàrà, ṣùgbọ́n ó lè dá wàrà nù. Ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ dé làjì, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ọmọ aráyé tàfà sókè tán, wọ́n yí dó